When study this man from day one, if you ask him one question, he will never parabolate, he will never beat around the bush before he answer you the question. No. He will answer you the question. Set example around the question in case you don't understand the answer very well. Set example around the question. And by so doing, you'll be able to get the right answer. Mind you, I didn't say you'll be able to get the answer. I said you'll be able to get the right answer. So it differentiates him from every other person. And that's why people are still standing around him. That's why people are still supporting him. Because what? He's a man of truth. Mary for Ben. Yeah, you're right. Thank you so much. San, welcome in. Thank you so much for joining.
And greetings to you, sir. I think Honorable York is busy. I just want to quickly use this short period to just highlight the details of this matter. Aloba was not in the house when all of these things happened. He was called. They called him, they said his son was sick. He should come to the hospital. He was on his way. While he was on his way, they called him and said, "Go back, he's okay." But his instinct told him, "Continue." He got to the house, he met tens of people at the house. He went behind the doors. He saw what he saw. He went downstairs only to meet the body, the lifeless body of his son. He asked questions. "What happened to my son? Please, I need an answer. What happened to my son? Can somebody explain to me what happened to my son?" Nobody could give him answer. And he's asking a critical question again. And this question came to the man's mind when at the coroner inquest, Wunmi said the problem between she and the father-in-law started around the placenta of the baby boy. So the man then is asking, "I want to know the paternity, confirm the paternity of this child. Is that too much to ask?" No, it's not. It's not too much to ask. So these are the facts of the matter, the fact of the case. They took the boy to two hospitals. One had confirmed to us, to the court, under oath, that he was BID, brought in gone, with all the signs of has setting before the court. The hospital said, "We have video recordings. We can provide it to you." Eh? The driver too was called before the court, the honorable court, and he testified. He told us, said that Prime Boy did not fight Mohbad at the show. Wunmi was the one who violently, both verbal and physical, who fought against Mohbad. She tore his clothes, burst his necklace. The driver said that before the court under oath. He said he took every one of them home and all of them went into the house. He said on Tuesday morning that he got a text saying that he should report himself to the police station. Any sensible human being will ask, why? Why? Maybe he was still thinking about why. Who is this person sending me message to go and report myself to the police? Then came a call from his boss who said, "Listen, gentleman, the man that you rendered service to On Sunday, he has been reported to have died. He has been reported to have died around 12 on Tuesday. Then we are told in a story that the nurse came at 2:30 to treat Mohbad. There have been reports on social media and in other quarters that he was already reported to have died earlier on Tuesday, even on Monday. We had Iya Mohbad said that on Monday when they called me, on Monday, Iya Mohbad said it. So here we are. And this man, Aloba, has been the only one whom you can count one, two, three, four, five actions that he has taken to ensure that justice is done for his son, that he gets to the root of this matter. He is the only person. There were 15 persons in that house. The girlfriend, the younger brother of Mohbad, the uncle, his associates were in that house. And none of them has told or given any coherent report of what happened in that house that night. No one. And this is the question that we are still asking to this day. Something happened in that house. Mohbad got to his house alive. Remember, initially they told us he died of ear infection. Somebody told us that. Eh? Somebody told us that. Somebody embalmed the body even before the father was told that his son has gone. Somebody prepared him for burial. Remember, somebody told us Mohbad died in the house. These are all details that we must always consider. The Baba was not in the house. He was not there when all of this happened. You must also add this, that before the Baba came, Mohbad's lawyer and the nurse and the nurse lawyer went to the police station to obtain a police report without informing the father of the child. How wicked can men be? And the man and none of these people could answer that question. What happened to the boy? And so that's why we are here today. That's how we got here. The Baba has sued the government, that he has sued the Attorney General of Lagos State. He has written to the Inspector General of Police. He has done everything that any father could do. And he's still going. And he's still going. So I will just stop here right now so that Honorable Sam can help us make sense of where we are right now in this matter. I will be interested in the SAN helping us to just shed some light, legalistically speaking, on the purported government calling Baba. Yes, thank you very much, San. I will mute my mic for you, sir.
Okay, I think maybe Barrister Olaide, San Olaide, maybe he's quite busy now. Maybe he's quite busy now. Maybe. We've really tried. It's about 6 hours, 11 minutes. We've been on this course trying to make our own opinion known to the public as regards this. I really want to appreciate Everyone that has contributed in one way or the other, that has joined this section of brainstorming. God bless you. From Mrs. Elizabeth, Yebo Bagunwa, down to Mommy Rich Grace, down to Iriano, down to Bosumola, down to Mr. Tazan, down to Sacrosanct, down to Barrister Sanolaide, down to everybody. It's been adult 6 hours brainstorming, and I'm sure that down to Mr. Guresi that came in shortly. We appreciate everybody. We are human, definitely. Some of our actions and inaction, you might not be okay with it, but take it as we are. Nobody is perfect. Mr. Guresi, would not just saying this to you. You said what you said and you drop, and that's fine. It's fine by me. I have no issues with anybody. My quest is justice for Mohbad, and justice we shall get. I want to appreciate everybody that has joined. Mo fẹ́ fa curtain, mo rò pé òní sọ̀rọ̀ ni. Mo fẹ́ fa curtain, good night nìyẹn. Barrister Miss Anolaide. Before
No problem, no problem. Go fine. It's fine. Let me just
Ganosi, before I go.
Yeah, thank you. I want to believe you've been online since just trying to, due to yesterday's match up, but it is what it is. Been quiet for like 2, 3 days now. But we need to strategize behind and also try to look way forward. But again, one of the things I figured out was what Mr. Tarzan just said now, as regards. Can you hear me, please? As regards
Loud and clear.
The government in quotes. I don't know the government, part of government. But I don't think the presidency or whoever that reached out, because we know that they reached out through Baba's lawyer. And we heard so like 2 weeks ago, because he was not in Lagos, he couldn't attend to whoever called. But again, we know who called, probably the police. And again, trying to reach out to him. And what do you want? You can't be asking father of the deceased what he wants. And this is why when people come on TikTok, I mean, saying nonsense about we are the public. Yeah, we are the public. But no matter what, if people are still shouting justice for Mohbad, that is talking about justice for Mohbad, and even the father of the deceased is still talking, either on newspaper publications, the print media, or also on social media, the government will definitely call the father of the deceased, or the mother, or the partner, or the brothers, before anyone else. No matter what you want to do, no matter how you want to say you are the public, they always want to reach out to the family first. What is going on? What do you guys want? But I don't think the government should be reaching out to us now after 19 months. I mean, telling the father what he wants. Because for me, what he wants is one, they sack the current team. No, just sack them because they requested for this 6, 7 months ago. We have been calling them out, sack the current team, and there was a time York was saying they should even do a forensic, especially on Mohammed Yusuf, because of his utterances, even at Panti, when Prime Boy was detained. We said it online. It's not defamation of character or anything. It is the proper thing that needs to be done. Investigation needs to be done on the one investigating you. Investigate the guy investigating me. The guy investigating the case should be investigated as well. This is a clown call. This is what we've been calling. So if the government is now saying they're not ready to sack the current team and they want to give us a new team, well, Thank you. But again, a proper forensic analysis must be done. Not only on the family and also people around this case. You can also do forensic analysis on my phone. It's fair enough. I will need nothing to hide. But the major thing is those in the house, a proper forensic analysis must be done on them. And this is the reason why they're calling on the father for him to come out. Because I know once you call about Mohbad, he's going to say the same thing all over again. Kò sí nǹkan tó ń change, which is why we have been consistently standing by him. Nothing more, nothing less. He has not changed. You can point out where he has changed anything. We've been analyzing this thing for the past 17, 16 months. No, no changes. It hasn't changed anything. Just as he just sincerely hasn't changed the way I talk on this J4M. That's the way Baba Mohbad has not changed. So we are not bothered about this noise on social media. But I want Your Daddy to leave. He wants to take a bow. But before he take a bow, I want about the government. We don't want presidency to become us. Someone said it was because of the letter he wrote to the presidency. But we need to let people know. We go down to memory lane. That's why there was a day I was giving a rollout of generals and gladiators, either they are still with us or not. And I mentioned names. I mentioned Lenchi. I mentioned Lagata. I mentioned Westo. I mentioned Larifa. I mentioned Omo Success. I mentioned Adike Okin. These are people that were doing host. And again, two of them have staged protests in UK. Lenchi and Lagata did protests. No matter how someone now come 3 months ago and feel like he is the Messiah, he's not. Because anything they are doing now, they've done it before. So you can't say because of your own letter to the president, you are reading a letter that we've done before. We've even written to Downing Street, we've written to House of Commons in the UK. It is nothing new, nothing new. You are not doing anything new. That's what we are saying here. We won't allow anybody that come 3 weeks ago and come and water down the job people have done in the past. Whether we are on the same page right now or not, they've done something. Just as even when we were saying free VDM, even though he's not doing J4M as we are doing, he has an impact on J4M. So kudos must be given to him as well. I'm talking about VDM. If you don't want to speak protest today, he go get crowd. He doesn't even need to say F Milowo. I'm talking about VDM. Like, you want to say a protest on J4M today, he's going to get crowd all over the world, all over the country, without asking money, without begging for money. His own impact is enormous. Everyone impact, whether you're a liker, whether you're a sharer, whether you're a panelist, whether you're a host, kò sí nǹkan tó ga jù kan lọ. That has been my own point. You can't say without me you don't get justice. Some people have said that in the past. We say it's a lie, it's not possible. But again, let me be consistent. Let's shine our eyes. I know the DNA strategy should be done behind. And also, I want to believe the family that are listening to different analysis, different ideas. But again, me have said it. I'm scared because of what I've been hearing in Lagos. But we need to be shine our eyes. The family too must know that they don't want that DNA. They don't want it to go the way we want because we know what is going on. Because Baba said, "Àlè ló pa Mohbad." See why I said ikú tẹ́kí ni ìyá kú ni Mohbad gbáko. Those things, those two statements from these two people who are damning enough. And we know why this is going like this. Thank you so much, Doc Daddy. Let me take a bow, and also you can take a bow and then let's see how everything pans out. We start.
If you still want to commit some talking, you can continue talking. Oh.
You said what?
If you want to continue talking, you can continue talking. And
Okay, make I not dey go, abi. Yeah, I dey Oshodi under bridge. Mi fẹ́ kọ́ já fún mi gbà ni.
Oh, yeah.
So kí máa já fún mi gbà, bó kí máa rìn lọ ṣá. Káwọn bẹ́ẹ̀ máa gbà fún lọ́wọ́ mi. You get so a lot of things to be done in the family. The strategy to be used on this. I wouldn't want to start soon. We've done well, every one of us. We've got our DNA. Some people are not interested in DNA anymore. So we don't understand. They are saying we are doing DNA because of property. We know that's not it. We know we are not. It's not because of property at all. Because it's not in the plan. It's not in the thing. We don't even know what is proper. I don't even know if Mohbad royalties. I don't care about royalties.
Even if the autopsy and toxicology is like this, we can see how one or two things that hold on to those in the house. Why we are seeing the nurse that came into the house that night, we can analyze, but the DNA thing, I want to believe Baba Mohbad, who is the father of the deceased, must shine his eyes. He must shine his eyes. And it must not be done in one place. We do not know what Mohab because he's in court currently. I heard they filed an application for that and everything. But with that, we still need to have things in place. We don't want the pathologist, sorry, the autopsy toxicology that was done, how it shocked some of us. It shocked so many people. For 1 hour, I couldn't get myself. Someone said, I remember someone sent me a voice note crying. I mean, people don't know how this J4M is something. Someone's crying, and it's so sad. So we don't want that dinner to go this way. I think York was saying maybe the last card we spoke, he said probably the last card. I know some people might misconstrue that last card thing. And we can analyze this last card thing. We know the two things I said at that time, Àlè ló pa Mohbad and Ikú Liam Gbaku ni Mohbad Gbaku. Those two things is what we are saying is last card. To unravel that reason tí Mohbad fi kú is because of the paternity, not because of maybe the medical cause of death could not be revealed. No. Last card does not mean because we couldn't ascertain the cause of death. No. The DNA can also be revisited. We can also revisit the case after judgment for this man in the High Court. When the DNA is done, we can revisit the case back. We take it to the higher court and also Supreme Court that we cannot establish that the reason, maybe the reason why this boy was spied is because this boy that we establish that Mohbad. So when we say last card, I know people like to misconstrue people on social media, especially J4M. But again, we know we have different thinking. But for some of us that think deep, that critically think on this case, we know when you say last card, it's not last card per se. But again, that's why me, before we some words here, they always misconstrue you and we will not come back to that be ṣàlàyé. We don't need to ṣàlàyé, but we need to let it clear. Last card does not really mean because we couldn't access the cause of death, we should go and sleep. We can also use the DNA thing to fight the case further after the judgment of this. Either the jail, anybody they want to jail, 15 people in the house, the suspect, the witnesses. But again, we still need to look at the DNA thing, and we can also use the precedents going forward in Nigeria because that's something that has happened in the past. People couldn't know maybe the wife by the husband because the man knew people call him and he off the guy. And we've not been doing that thing in Nigeria. It's only in advanced country that people try to do DNA in a suspicious death. But in Nigeria, this case can also use as a precedence, definitely judicial precedence can come into play once that DNA is done. We need to take into our legal stuff in Nigeria. So I believe DNA is sacrosanct germane. Is germane is a must. It has to be done. Clamoring for Mohbad to be buried. We know some people have been paid. I saw a recording of someone this morning, absolutely jack shit. These are the things we're talking about. As a Wenger, my boss, he said, when you give success to stupid people, it makes them more stupid and less intelligent. When you give success to stupid people, it makes them more stupid and less intelligent. I have seen how we display this on J4M. Some people did not have like 1,000 followers before, but they are not known. They've not granted interviews. They've not faced social protest before. They've not done anything in their neighborhood when it comes to fighting for justice. They have used this avenue to have followers, and after then, they're talking crap, jack shit on social media. And then every time I see that, I just remember Wenger's quote. I say, yeah, Baba Iwa, Baba is ahead of time. That every time I witness this thing, and people are paid, and they be asking to be can attack àwọn kan, attack these people that have done you nothing whatsoever. People just wake up in the morning and start opening live and be saying nonsense. We know the game.
People have been paid to be saying nonsense, and we do not care. We do not care. Once you defend someone, you are picked up, you can't cry. You can't blame me for that. Because for some of us, we choose our words carefully on social media. We know what to say. I can't even use allegedly for the Nigerian police. No. Enough evidence shows that they didn't do the right thing in terms of investigating this case. I won't say allegedly they didn't. Okay, look at the five syringes. Who would have thought five syringes was not given to the pathologist? We don't even need, it's not a rocket science to know that they are hiding something. You told us you recover five syringes and you could not even give it to, you couldn't give it. Oh my goodness. You go the full pathologist in state and also our pathologist. You couldn't provide it. So why is that allegedly Nigerian police compromised? It's not allegedly, it is clear. An exhibit that you could not produce. An exhibit that is germane for you to get the toxins in Mohbad's body. For you to know what was injected in, you cannot provide it. And you want me to use the alleged on Nigerian police. Someone was saying this morning and saying nonsense that we're coming for Nigerian police, we are coming for Oba or something. I don't understand that nonsense talk. This crap, that's something that we need to point out. Please, in the petition that was written by Mohbad against Sam Larry Obelarele, they indicted someone. The word indicted, we don't know the meaning. Go and check the meaning of indicted. They may not attack you, but they've been indicted. Because I know in the Northern Code, indictment and non-indictment. But in this case, he was indicted. Someone was mentioned there. You don't need to call out some people seeking for justice. You need to call out Sam Larry that came to come and you need to come and debunk it and do it. Mohbad ń parọ́ mọ́ mi ni. So you not be doing show against Mohbad that Mohbad is a liar. Not people that are referring to a petition that was written against someone and indicted someone. If they mention my name in a petition, in something that I did, you've indicted me in that thing. Even though I may not be there, I may be there, I may not be there. We need to, lack of knowledge is darker than night. Let's have that little knowledge. Kò ní the you don't must go to have PhD. Lack of knowledge is darker than night. If you don't have knowledge, I'm sorry. It's not my fault. Rigor mortis, algor mortis, I mean, I have no knowledge about it. But after Mohbad died, I heard rigor mortis when Perez released that statement, and I went to go and check the meaning. Mo ti gain knowledge kan nìyẹn. Forever then. So it's not my fault that you don't want to read, you don't want to read why. It's not my fault, please. It's not my fault. So don't come here and be kind of cast aspersion against people. You messed up, and then messed if you talk about messed up, come and pick me up. I've said it. It's not that we can't. I'll continue to say it regarding Nigerian police. I won't. Nigerian police, I'm telling you that we send letters, we send message to Nigerian police. As the guy the phone forensic that this guy was talking about. Yomi Fabiyi, we play on Denny and Prince Olumoyo Adejobi, the first PRO. Ṣùgbọ́n àlà ń condemn wọn, we still wrote letter to them. That please, you had a team for to do for forensic, and someone is buying a phone. That's a slap on the Nigerian police. And also the Swift wrote an article regarding that as well. I don't think Nigerian police will pick me or the Swift up or Critical Thinkers or Tarzan or Ishtop for saying Nigerian police, you have done this thing. Is that not defaming? We are not defaming them. We are not. So if they pay some of you, do your job and as they paid you, don't come and lie on people. Doesn't make sense. They pay you, do your job. Nobody find it doesn't concern us, please. None of our business. We are not here for serious business for Mohbad to get justice. And we'll continue to do that. Even though we are tired, we can be tired, it can be draining. Sometimes I feel like I want to take a rest, like maybe invest on Mohbad, let me just chill and relax. It's fine. But don't come back or don't come and be lying against people that they've done nothing to you. Doesn't really make sense. Doesn't really make sense. But again, I doff my cap for every soldier, every gladiator, general, and also the emperor for standing firm, not allow people to change their mind, because people can really change their mind towards J4M. Say, oh, kíní kan pa, kíní kan pa. But for some of us, we stand firm. We continue to do what we want to do. Let's continue to support the movement. Never wait. Support the movement is different. You have different, go to people different life, go and support the life, like the life, analyze there, and drop and go. To have a ṣe tó lọ ṣe ń tiẹ̀ tó bá wù ẹ́ ṣe, do it. So support, I will continue to support this movement. J4M, we get our justice. You guys always say divine justice, but me, I still believe in the judicial justice of Nigeria. I still want to believe that I can get justice to that place. But if it is divine justice, àwọn padà rí náà ni, at least just the one there. So let's also pray so they can get that as well on that. Thank you so much, York. I think I've been able to convince you, but not to confuse you, that DNA is a must. I'm going to start that. Remind me of debates, those days, debates, those days. I miss those days of debating. It's good. It has helped some of us.
Let's have
to have to be able to speak public.
our friend Omo Success Here.
Eh? You said?
Omo Success Parapara.
Okay, she want to talk.
And now
I'm a success. What's up? Welcome. This. She's also one of the general that was giving us live. We are going to our life to analyze. You can't water down what she was doing back then. You can't do it. You can't. We can't allow you to do that. And that's why I mentioned Lenchi and Lagata. They did protest in UK. Lenchi did in the US. Irrespective of our stand right now, you can still give them kudos to that. So you go, why they want to know correct our president? Títí òun ló wá ṣe kinní kan. We cannot vex, abeg. Thank you.
Mr. Tarzan, okay, no worries. Omo Success, kí ló ṣe wọn ẹ? Are you okay?
Mo sùn lọ sórí program yín lẹ́ẹ̀kan ní network drop me. My network is not good. So ó drop me, so ibẹ̀ mo sùn lọ sí. Mo tún wá jí, mo ṣẹ̀ṣẹ̀ wá send request padà.
Okay. Ṣé wàá pa?
Yeah. Fine sir, fine sir. Mr. Laide, well speak o, well speak honestly. You said it all. Mo wà níbẹ̀, gbogbo ẹni mò ń gbọ́. Kó tó di pé mo send You bro, love you now.
I cite you, I want to say I cite you. I cite you.
Love you, bro. Okay. Gbogbo kí gbogbo nǹkan tó láńdé Mr. Barrister Lade sọ ni mo ti ń gbọ́ látẹ̀kan. I'm very sorry, comment section. You know me, English is my big problem. So I go to nursery and primary school. Not even nursery, I go to primary school. So primary in a public school. So the English is very, very heavy in my mouth. Sorry, sir, host. Barrister Laide, people did not know that justice did not come in a day. Kò ń ṣọjọ́ kan téèyàn bá tí nǹkan bá ṣẹlẹ̀ ní justice man day. That is what people don't understand. And well, many of them, Mohbad case ló yẹ kí everybody bọ́ sórí social media. And kò happen sí many people rí. Not that pé bí dandan ní kéèyàn kú. At least tó bá ń lọ sí court dáadáa, wọ́n á mọ̀ pé justice is not a day job. It's not 6 month job. Kò ń ṣe nǹkan tó máa ń wá easily. My daddy is union when he was alive. So I've witnessed many courts like that. Many courts ni mo ti witness. Case kan wà tó yẹn kó ṣẹlẹ̀ nígbà tí daddy mi wà alive, tí wọ́n ja ìjà kan ní Abúlé Ẹ̀gbá, ní area Abúlé Ẹ̀gbá ńgbà yẹn, wọ́n àgbẹ̀dẹ, this and that. Wọ́n máa para court ni. Wọ́n máa para court ni. But tó fi máa rí justice gan lọ bí 3-4 months. But àwọn èèyàn wọn ò understand ẹ̀ pé justice ò ṣe kan tí ó máa wá easily. Some people will say, "Ah, kí ló ṣe ṣẹlẹ̀ now? Coroner inquest yẹn gan, I don't really understand what they are doing there. Ó yẹ kó ti gbé wa lọ sí high court, ó yẹ kó ti ṣe gbá, ó yẹ kó ti ṣàgbọ̀n." I wanted to tell everyone that a lè mọ̀ jíjọba lọ lórí case, but because ojú ń kọ́ many people wa, so tí ń dàbí pé kọ́ fún wa justice nísinsìnyí. Look at lady tó kọ́ Sinachi, ó dàbí pé 2 years ló ti kú, títí ẹ̀ tiẹ̀ tún ṣì yá. Ó yẹ wo ọmọ tó pa sínú BRT, how many years back tí yẹn ti kú? So when we are talking about justice, not easy and not a day job. But kí ni kan tó máa wá ń ṣe mí máa wọ̀ pé we that we are fighting for justice, God bless Critical Thinker. Àṣà àtẹ́wọ́ fún gbogbo àwọn tó wà ní Critical Thinker, and I'm proud to be one of them because I said it one, yeah. I said it that mo máa ń ronú lẹ́ẹ̀mejì. I don't think lẹ́ẹ̀kan. Mo máa kọ́kọ́ jókòó, máa rò pé ṣó work báyẹn ṣá, and láàrin èrò tábà tún wà bẹ̀, máa tún wò pé nǹkan táwọn people yìí sọ, ṣó work, ṣó work. Tí n bá rò tán láàrin àwọn èrò tàbí à ń ṣe program báyìí, tí n bá tún wọnú lè máa tún lọ tún rò. So I think twice, not just once. Bí apẹ́tọ́ bá ṣe gbé sí mi lórí ni mo ṣe máa sọ. And I said it several times, I said it time without number pé most of àwọn tó wà níbẹ̀ yẹn, Honorable Ọláìdé, I'm telling you, wọ́n máa ń bá ẹlòmíì ronú ni. That is the fact. Like now, let me put it this way so that people can understand. Bí mo ṣe wà ní program yìí sìn kọ́ wá ní à ṣó rí i pé lágbájá orí ẹ̀ wọ ni, ah, ìgbà tó forí ṣèṣe lórí yẹn fi wọ̀nà, àtìgbà yẹn lórí yóò ti straight mọ́. Máma pé à Barrister Ọláìdé, really? So orí ẹ̀ wọ́? Honestly speaking, mi ò notice ẹ̀ o. Okay, orí ẹ̀ wọ́. Èmi náà máa bá wọn sọ everywhere pé orí ẹ̀ wọ́, orí ẹ̀ wọ́, orí ẹ̀ wọ́. Meanwhile, ọ sọ sí lẹ́nu ni, which means ọ̀ kì í think lẹ́ẹ̀mejì. That is why tèmi náà wá fi wá sọ pé, ah no, ah, èyí tí n bá follow Critical Thinker, á jẹ́ pé mi ò ní ronú ni, because I think twice. So meaning of àwọn tó wà bẹ̀ yẹn, wọ́n máa ń bá wọn ronú ni. Nǹkan tó bá ti sọ sí wọn lẹ́nu ló máa máa sọ, tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. So tèmi bá ti jókòó, máa ń tún rò, tún rò, tún rò. Ókè, ẹ wo Lenchi tó fẹ̀yìn lọ bí àgbò láti bí ọdún mélòó kan, akọ̀dédé máa gbúrò ẹ̀ láì ṣe pé bí wọ sókà lọ. So ǹgbà tèmi lọ sí nurse, ìgbà tó pé nurse tí mo lọ sí court fún ti nurse, mo dé báyìí, mo ní, ah, Lenchi máa jẹ wòtòwòtò lọ́wọ́ mi, máa drag it to the court. Àwọn tó ti fowó fẹ̀ lẹ́nu nígbà tó sá lọ yẹn, kó tó di pò lọ, àwọn yẹn ni àwọn sẹ́sẹ̀ you cannot say that, kíníkan kíníkan, Lenchi is really trying. Ó máa try lójú wọn. Why táwọn many hosts ti fi ń ṣe ni pé, and many people, they are doing it, tó bá ti dijọ́ tó bá fẹ́ fà wọ́n, wọ́n á lè rán àwọn èèyàn support wọn. And I said no, Lenchi ló bá case yìí jẹ́ dè ní all reach to be kẹwàá níbẹ̀ ní ìgbà tí wọ́n fa kíní ẹ lọ́dọ̀ mummy níjọ́ yẹn. Ó wá ní wáyé tó fi jẹ́ Lenchi, wáyé tó ń pé a kàn ń sọ̀rọ̀, mo ti yá sáré pé Lenchi láti justice. Mo ní yes, mi ò dẹ̀ tún yí òun mi padà tẹ̀lé bọ̀. Mo wá wo gbogbo wọn tó wá ń pariwo Lenchi ti sá lọ, Lenchi ti sá lọ, Lenchi ti sá lọ. Ní ìgbà tó dé padà lénìí, gbogbo wọn tún wà ń bẹ̀ o, tó tún ṣe, "Mr. Lenchi, well speaking. Ah, you are right, you are saying the truth, yeah, you are good." Ah ah, Lenchi tó jẹ́ pé ìgbà tí wọ́n gbé nurse, òun ló lọ bail her out, and he bail her out, kò ju anything ẹ̀ síta. Nọ́ọ̀sì wá fẹ́ wá fún nọ́ọ̀sì lẹ́sìn, òun ló fúnra yìí máa wá sọ rubbish tí everybody dẹ̀ mọ̀ pé, okay, fine, let me not say, yeah, let me tell you this, let me put it in this way so that they might understand. Ní ìgbà tó fi gbé nurse rather, tó bá jẹ́ pé Lenchi ó ju picture ẹ̀ síta, ó true for everybody, a máa drag ẹ̀. Fear yẹn gan, mo understand bá ṣe ń drag nǹkan lórí social media yìí náà, fear yẹn gan máa wà lára ẹ̀, ẹ̀rù gbọ́n máa bá, jìnnìjìnnì máa bá. So ìgbà tó bá pè lọ sí court yẹn, jìnnìjìnnì bá ṣe drag ẹ̀ yẹn gan kò ní jẹ́ kó lè parọ́ ọmọ rẹ̀ yìí tó fi wá ní kó máa wá kọ story fún wa, tó fi ń kọ nǹkan tó kọ fún yẹn. Now ọwọ́ á ti sọ gbogbo nǹkan tó bá mọ̀ pẹ̀, to the extent that ìgbà tó fi wá ka psychology àti autopsy, tó bá tún jẹ́ pé kinní gan, á ti sáré bọ́ síta pé, "No, it's not me o, it's not me o." But bó ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ ní court pé who injected Mohbad, ó ní òun. Ó ní ṣé nurse kan ti wá inject tẹ́lẹ̀ àbí no? Ó ní òun ò mọ̀ o, but òun lòun inject ẹ̀, nǹkan tóun dẹ̀ fún rẹ̀, nǹkan tóun dẹ̀ fún rẹ̀. Now ìgbà tó máa ka psychology àti autopsy náà, ó wá ń sọ pé too much of injection ó wà lára Mohbad. Orí nọ́ọ̀sì yẹn ló wà dálé báyìí, ó wà dá lórí nọ́ọ̀sì, wọn dá lórí nọ́ọ̀sì, kò kàn èmi. The only thing tèmi wá mọ̀ tí mo tún ṣì ń fight ní everywhere, tí ó dáadáa ìpínlẹ̀ pé àjọ ń drag pẹ̀lú àwọn tèmi ni pé, kí ni ẹ wá ń dá orúkọ bàbá sí níbẹ̀? Kí ni orúkọ bàbá fi ń yọ tẹ fún wa sọ pé bàbá Mohbad o àti bọ̀bọ̀ ọlọ́pọlọ bí ọpọlọ sèbé tó gba gbogbo owó tó jápa, àti bọ̀bọ̀ ọlọ́pọlọ bí ọpọlọ sèbé tó máa ń ronú bí ejò tó?
Gba gbogbo owó tó sá lọ. Kí ni mo fẹ́ bring out ni pé ìgbà tí bàbá yẹn wá ń sọ̀rọ̀ pé Bàbá Mohbad, he was in the house, ṣèbó mọ́ nurse, ṣèbó mọ́ gbá, ṣèbó má gbọ̀n. Ó ní bàbá lọ sí Pàǹtí Alágbọ̀n nígbà tí wọ́n mú nurse. Ìyá bàbá lè lọ sí Alágbọ̀n nígbà tó mú nurse. Ọmọ bàbá ló kú. Anybody tó bá ti pè ní witness, ó máa yọjú síbẹ̀ lọ́wọ́ wọn ni. But mo wá ń béèrè pé ṣé ìgbà tí bàbá dá Alágbọ̀n, ṣé allow bàbá kí bàbá rí nurse? Bàbá ní no, àwọn ò rí nurse nígbà tó mú. The only person tó allow bàbá láti rí ni Prime Boy. Kí ló dé ṣẹlẹ̀ tó fi jẹ́ kí bàbá rí Prime Boy ni pé daddy Prime Boy tẹ̀lé wọn lọ síbẹ̀, wọ́n fẹ́ wo ọmọ wọn, lọ́ fi lè ní àǹfààní àti rí Prime Boy láti gbọ̀rọ̀ lẹ́nu wọn. Even Prime Boy sọ pé tí ó máa ṣe pé bí apá wọn wà níbẹ̀ ni, they don't allow anybody to see the nurse. I won't blame you. Olebiyi, I will not blame you. Why I will not blame you is that you don't even know deeply about the story. Ó ń sọ̀rọ̀ sí ẹlẹ́nu ni, nǹkan tó sọ sí ẹlẹ́nu ni, ó gbé story book yẹn lọ́wọ́ wá ń kà á. You don't know anything about it. And I'm bleeding, I'm begging. Tún lọ béèrè dáadáa lọ́wọ́ wọn tó wà ó pàmò débi ṣá. Tún lọ béèrè dáadáa lọ́wọ́ wọn tó wà nù case láti day one. Olebiyi, yeah, you should go and ask deeply story about this case lọ́wọ́ wọn tó wà nù ẹ̀ láti day one. You cannot be coming online and be saying Baba Mohbad o, ẹ ó wá lọ bá nurse, ìgbà tó dé police station yẹn, kò kọ anything. Bàbá náà wọ́n kọ àwọn kọ statement lọ́wọ́ àná, àwọn ọlọ́pàá yẹn dẹ̀ wọlé, ọ̀gá pè kan nù wọn. Ìgbà tó wọn dẹ̀ wọlé, wọ́n ní kọ́ wọn má kọ anything mọ́, nǹkan tó wọ́n rí mọ́ nìyẹn. So you are not saying Baba Mohbad yẹn, aṣọ 102 ló máa wọ̀. Tí Baba Mohbad bá wọ 102, kí wọ́ wọ 107 náà? Kí ló fẹ́ mú bàbá tó fi fẹ́ fún wọn lẹ́wọ̀n? Òun pariwo bàbá máa lọ sẹ́wọ̀n nísẹ̀, bàbá máa lọ sẹ́wọ̀n nísẹ̀, bàbá máa lọ sẹ́wọ̀n nísẹ̀. Kí ni bàbá ṣe nínú case yìí? Even ìyá Mohbad sọ nínú ọ̀rọ̀ wọn pé bàbá Mohbad, àwọn làwọn pè wọ́n lórí fóònù. Bàbá Mohbad wá pàdé wọn lọ́nà hospital. Bàbá Mohbad ò dé bá wọn lọ́nà, ó ti padà sílé. Ibẹ̀ ni bàbá Mohbad ti lọ bá wọn. So kí ni fi bàbá Mohbad and Dr. Sanshitu lọ́yà, wọ́n béèrè lọ́wọ́ nurse pé, "Did you ever see Baba Mohbad in anywhere?" Ó ní, "No, I only see him on social media." Ó lè bí yìí. Who are you working for? I'm asking that question. Who are you working for? I'm throwing it to you right now. Ta ló ń ṣiṣẹ́ fún? Because now, òun dá case rú mọ́ wa lọ́wọ́. And I can remember when we are in this justice for Mohbad since day one, àjàrí tíjà bá tiẹ̀ máa ṣẹlẹ̀, àárín few minutes àti parí ẹ̀, a máa ń tètè yanjú ẹ̀ ni. Because ọ̀rọ̀ Yomi Fabiyi, mo máa ń jókòó, mo máa ń túrò, mo máa ń jókòó, mo máa ń túrò, mo máa ń jókòó, mo máa ń túrò. Some people say, "Ah, ẹ̀gbọ́n ọmọ success," and I take everyone fighting for justice as my blood because I believe that we are fighting same cause. But I will not lie you, I will not lie. Tí bá ti rí pé shit lè ṣe, màá move back ni, because I don't collect shigbanaga for anybody. Bó ṣe wà níbẹ̀ yẹn, ₦10 I don't collect from you, and if I collect anything from you, I no be able to say my truth right now. Tí bá wá sí any conference tẹ́ bá hold, mo máa wọ mọ́tò mi wá. I will come with my transport and I will leave. So Mr. Yomi cannot be coming online kó jọ máa wá da orí àwọn èèyàn rú. The funniest part is, ó tún sá lọ, ó tún ṣe sọ pé Yomi ló lọ o, NGO lọ. Àwọn gully people dẹ̀ ṣì wà ń bẹ̀, they are still bringing you online. Mr. Yomi, Mr. Yomi, if you don't take Baba Mohbad out of your mouth, ìyẹn ló máa máa bí èṣù ní every time fẹ́mi àti ẹ̀. Ó máa máa bí èṣù, like seriously. Ọsàn owó technology fún wọn, ọwọ́ aka fake fún wọn, ọwọ́ aka gbá fún wọn, ọwọ́ aka gbọ̀ fún wọn. If you know that you cannot be there with what you are saying here, ṣáà hold there. Look at kí lórúkọ bàbá tó kú lọ́sùn yẹn? This same issue ó happen sí ọkà fake náà fún wọn. Kí lórúkọ bàbá tó kú lọ́sùn yìí? But with a time, with patience, ó padà rí justice fún. Justice ò ń ṣe nǹkan tẹ́ máa rí next 6 months. Kò ṣe pé kí wọ́n máa rí next 6 months. Ìgbà tó rí 3 seconds video, I don't understand why people are thinking like this. You have the 3 seconds video, you not drop it for Baba Mohbad. Tẹnumọ́ ẹ kú Kàrímọ́ tó wà lókùnlé tó náwó Wùnmí sókè.
Àti Yàtúndé tó náwó Yàtúndé sókè, rather, sorry, tó náwó wọn sókè pé winner, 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 tó náwó wọn sókè, tó yẹ pé ẹni gbogbo areas bíi tí Karimo ti ṣòṣì lámọ̀. You don't drop the 3 seconds video to Sanshitu. O ò drop ẹ̀ fún baba Mohbad, o ò drop ẹ̀ fún Sanshitu. Kátẹ̀gbàpọ̀ drop, o ò fẹ́ drop ẹ̀ fún any host. Ó wá lọ drop ẹ̀ fún Karimo, ẹ̀gbọ́n Ayad Assassin, Karimo ẹ̀gbọ́n killer. So what are you trying to say, Yomi? Mi ò lè sọ pé Yomi wọn rọ wá. Every time mo máa ń jókòó sí wọn pé ọ̀n rọ́ bọ̀bọ̀ ìṣe ni. It's okay, let me hear what I beg. The only person tó dá justice rú fún wa lénìí, Ìyábọ̀ Òjó, everybody knows that. You be calling her my sister, aunty mi, aunty mi. Look at it, Ọlọ́run dáríjì mi, yóò kí n bínú orí ọmọ ẹ̀kọ́ ló ṣẹ̀ mí. Wedding tó ṣe, tí n bá ti rí báyìí, máa ṣépè wọn ní àwọn olórí burúkú people. My mom ṣe sọ, "Ah, kí ló dé tó dẹ̀ wá ń ṣépè báyìí lórí kíni? Kí ló kàn tiẹ̀ ń bẹ̀?" Mo ní for the fact that ó kò mọ́ pákó Mohbad o, but ọ̀rọ̀ ọmọ yẹn lọ sọ́run, ó dẹ̀ mọ̀ wọ́n tó rán lọ sọ́run, ó dẹ̀ dákèzẹ̀ ẹ̀rú because òun ló sùn wá débi èpè ló máa gbà lẹ́nu mi every time tí n bá ti ń rí ẹ. That Karim, that Iyabo Ojo, you now have the guts to call her my sister, Ajọwani. Yomi Fabiyi. Àwọn dídìrín bí tí ilẹ̀ máa tàn, mo lè kéré lọ́jọ́ orí bọ̀, mi ò kéré ní upstairs. My upstairs is 100 gig. Tó bá yẹ pé possible kò bọ́ sí 101 gan, 101 gig ní upstairs mi. Àwọn yẹn wá tún sì dúró síbẹ̀. Mo ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kí n wà lára àwọn gullible people. Ìwé ni mi ò kà mọ́ ní sense. Ṣé you get it? Máa deceive wọn. You have to take Baba Mohbad out of your mouth. Take him out of your mouth. Gbogbo ẹ̀yin tẹ́ mú bàbá yẹn, tẹ́ sọ wọ́n lórúkọ tọ́lọ́run ò sọ wọ́n. Torí kọ́ lè ríran rí yín. Ah, Ọlọ́run máa mú yín. Ẹyọ kọ̀ọ̀kan báyìí lọ́lọ́run máa mú yín. Òun ló ti ń ṣe ẹlẹ́yà yẹn. Orí platform omi jókè, o ò tẹ́rú tó ń débẹ̀ mọ́. Àwọn tó jẹ́ team ẹ, wọ́n ti ń lanu sọ pé wà á láyé, kí ló ń fowó ṣe every time? Must you ask for money? Ah, o ò lè mú ẹnu ẹ kó má là kó má béèrè owó. Mr. Yomi, o lè Yomi, o lè bíyì. You cannot even do without money. Then go and work now. Go and work. Owó wà ní di tíátà gan. Gbogbo àwọn youth gan ló fẹ́ ṣe tíátà. Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n, "I want to be an actress, I want to be an actor." Go back to your career. Go and work, Yomi. Sórí kò ní yà ẹ́ lẹ́nu tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde látẹ̀wọ̀n, á tún blow jù ẹ lọ. Torí iṣẹ́ lóògùn ṣe. You leave what is feeding you and your generation, you leave it aside. Ó wá lóun ṣe justice fún Mohbad. Wóró èmi báyìí, táwa bá lọ, a tún máa dé. Iṣẹ́ títí Jog Daddy, ó fún wọn ní time, wọ́n lè hang camera wọn síbi kankan máa ṣiṣẹ́ abroad lọ́wọ́, but iṣẹ́ títí ẹ, 3 months gbẹ́mọ̀nẹ̀ ṣe wá location. Go back to location, lọ ṣiṣẹ́. Gbogbo story àwọn èèyàn ti wọ Netflix, títí ẹnìkan ní Yomi Fabiyi. Bàbá Ìjẹ̀ṣà tó bá bọ́ síta ní ẹ̀wọ̀n sínsìnsìn, ó máa tún kọ story bó ṣe dán, ó máa tún gbé sí Netflix, ayé àtúbò yóò nǹkan kí lórí kọ. Ó wá ní pé òfin jẹ́ òfin iṣẹ́ ẹ̀ sílẹ̀ torí justice for Mohbad. Ó dùn ló ṣe tara bọ̀ náà, ó lè go back to your movie àbí your career. Padà síbi iṣẹ́ àárọ̀, iṣẹ́ lóògùn ṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, kó bá máa jalè. Iṣẹ́ la fi ń dẹni gíga. Ohun tí a kò ń bá jìyà fún kò kí ń tọ́jọ́. Yomi Fabiyi, gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, tó ń fi ẹnu gbà, tó ń fi rọ́pa, tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, kò ní tọ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ìṣẹ̀dọ́mọ yẹn dẹ̀ máa bí ẹlẹ́jọ́ wẹ́yẹn Mohbad lórí. Kó o fi bàbá ẹ̀ sílẹ̀ lọ́rùn, fi bàbá Mohbad sílẹ̀ lọ́rùn. Tí o bá ti fi sílẹ̀ lọ́rùn, ìsìnkú ọ̀run wa máa dé ẹlẹ́jọ́ gbogbo ibi tó bá dé ní. I rest my case, sir. Is honourable there, Mr. Laide?
I'm a success. Thank you very much for that. I appreciate. Kò sí gbogbo ìgbà náà. Àmọ́ bí tí gbogbo ìgbà náà ti ń bọ̀, àrántí gbogbo ìgbà yẹn náà. And thank you especially for all you do for justice for Mohbad. And I want to say, lágbára Ọlọ́run, Ọlọ́run fún wa ní justice tá a fẹ́. Eléyìí tó kù díẹ̀ ká ètò náà nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run bá wa dáhùn sí. And I want to use this medium to appreciate everyone who has joined this live program, and this is 6 hours 51 minutes, getting to 7 hours. And then it's time to call it a day. Tomorrow is Friday. Tomorrow, Baba will be going, and his lawyer will be going to be sitting again tomorrow to also to see to what the case they have at hand. May God go with everybody. On this note, I want to draw a curtain and please tap, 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 tap. Thank you, everybody, for joining. Barrister Lady, thank you. Let me go. Should I invite QH Radio? Should I invite QH Radio? Should I invite QH Radio? Thank you very, very much. Thank you. Thank you. God bless. We'll see you again this time tomorrow. I'm on fire. I'm on fire.
Dad. Dad. David is still sleeping. I tried to wake him up, but he didn't wake up. That is, wait, I'm joking. In the room ready to go.
Thank you, guys. It is what it is. See you.
Like don't have hand and yeah, so hot, man. Hey Brad, it's so hot. If the hello Cha, thank you for the I hope you have a nice day and God bless you so much, Cha. How are you from, Cha? Because I think if any we don't have animal defender, it's all dog are die. In Indonesia, honestly, I don't want to say like this, Asia, but many people, not many people, maybe 10% Indonesian people like it dog meat. Animal defender save this, save a dog. Animal defender pay all the dog and yeah, take care all the dog. Like because I love this organization. Like you give your money to pay a dog and you care a dog to like feeding, like a shampoo and like a snack. This is a very, very good organization. Very, very good. Before, I think I want to adopt one.
Fẹ́ san ló ṣe dá gbogbo àrà tó dá. Àmọ́ wọ́n sọ gbólóhùn kan, ọkàn mi ò tètè mú gbólóhùn yẹn ni. Ó ní lẹ́yìn 40, òun ò tún ṣe nǹkan mọ́. Nǹkan mọ́ láyé.
So ó máa ń sọ yẹn.
Ó máa ń sọ. Ó ní lẹ́yìn 40 tóun ṣe yìí, òun ò tún ṣe nǹkan mọ́. Àṣọ fẹ́ palẹ̀ mọ́, ó fẹ́ palẹ̀ mọ́ gbogbo nǹkan kó sá lọ ni.
Kó sá lọ ní.
Yes, mi ì tètè fura.
Ẹ̀yin ò dẹ̀ fura.
Mo tún máa ń gbàdúrà fún pé ó tún ṣe nǹkan tó ju 40 lọ. A kò ní ṣe má lóòótọ́ tó lóun náà ló fẹnu ara ẹ̀ sọ. Ó ti gégùn rẹ̀ lórí, kò tún ṣe nǹkan rẹ̀ mọ́.
Àmín Jésù.
Kò tún ṣe nǹkan rí mọ́ o. Yóò dúkú nínú ilé wọn mọ́.
Àmín, àmín Jésù.
Ẹ wo, mo fà á lọ́lọ́run lọ́wọ́.
Alájà.
Nǹkan tí mo fẹ́ sọ.
Alájà.
Yes ma, now.
Ayé máa pe Kútọ́nù o. Ṣe láwọn olórí burúkú tó máa ń jẹ gbèsè báyìí, alájà, alájà, ọ̀dájú ni wọ́n o. Ṣẹlẹ̀ tó pè yín lẹ́ǹkan yẹn tó ní kẹ má béèrè owó, kẹ sá, kẹ dákẹ́, ìyẹn náà òótọ́ lè wà ní ọ̀rọ̀ tó sọ o, alájà.
Dáadáa dáadáa.
Alájà, wèrè lọ́fín pọ̀tì wèrè o.
I know.
Mo mọ̀ pé mùsùlùmí ní yín, alájà, ẹ ṣe ká o. Gbogbo ẹni tó bá jẹ yín lówó lẹ fẹ́ lọ fọ̀rọ̀ wọn lọ. Ẹ gbọ́dọ̀ jẹ́ ọmọ Kútọ́nù lásán, alájà. Ẹni tó jẹ yàn 14 million, ó ti pààyàn sára, ẹ mọ̀ ni ó ti pa ìtọ́jú ẹ strong ni. Ẹ mọ gbogbo sleepless nights tẹ máa ní ni, alájà. Ẹ mọ gbogbo nǹkan tó máa ṣe yín bẹ́ẹ̀ ṣe wà yẹn ni. Bẹ́ẹ̀ bá rìn, ìrònú yẹn lẹ máa rò. Ẹ lè ṣe nǹkan dáadáa. Alájà.
Náà.
Ṣe ní tọ́rọ̀ bá ti di báyìí, èèyàn máa ń gbé Mẹ́kà sẹ́gbẹ̀ẹ́, èèyàn máa ń gbé Jerusalem sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kílẹ̀ tó pa òṣìkà, ohun rere á ti bàjẹ́. Alájà.
Mo ń gbọ́ yín mà.
Ẹ jẹ́wọ́ ọmọ Kútọ́nù fún.
Mo ti gbọ́. Kò sí wàhálà.
Alájà, eléyìí ò ready láti sanwó. Ọ̀dájú ni ẹni tó lè sọ fún yín pé lẹ́yìn 40 òun ò ní ṣe nǹkan kan mọ́. Ìtorí ẹ̀ ló ṣe ni ò ṣe fẹ́ sanwó tó jẹ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti mọ̀ pé òun ò lè bá wọn ṣe rere láyé mọ́ ni ò ṣe fẹ́ sanwó yìí. Ó dẹ̀ máa sanwó yìí o. Ó máa sanwó yìí kó tó má ṣe rere mọ́ o. Kò sẹ́yìn tó kàn. Tẹ bá ti jẹ gbèsè kiri kiri yẹn lẹ máa ní mi ṣe nǹkan mọ́, mi ṣe nǹkan mọ́.
Mo sọ fọlọ́run, gbogbo àwọn ẹni tí wọ́n yí kẹ̀, gbogbo wọn bá sunkún láìtàláì. Gbogbo.
Àìná ọ̀rọ̀ sùn wo péèkì tó wà ní ohun alájà yìí tó fi ń sọ̀rọ̀, lọ sanwó yẹn o. Tó bá sọ náà, àwa yìí náà la máa ṣe ṣó pé ó ti san o, lọ sanwó yẹn. Alájà, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kẹ́ tó máa lọ. Ẹ fi ọkàn yín kẹ́ fi sọ gbogbo nǹkan tó wà lọ́kàn yín kẹ́ tó máa.
Mo sọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń gbèlè lẹ́yìn, bójú ọmọdé ni, bójá gbà ní, ẹrù tí ò yí ṣe tiwọn tí wọ́n gbé lórí gẹ́gẹ́ yóò ẹrù yóò wọ̀ wọ́n lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àwọn náà sọ orú nǹkan tí mo sọnù yìí, ó jẹ̀bi ni wọ́n sọnù nínú ilé wọn.
Àmín.
Sọnù.
Àmín Jésù.
Agbára tọ̀tọ̀ torí èyí tí ò kàn wọ́n, tí wọ́n ń dá sí, tí wọ́n mọ Genesis, tí wọ́n mọ ibi tó ti bẹ̀rẹ̀ kúrò, tí wọ́n wá gbé dání tán ní pé àwọn fẹ́ máa gbèjà onírọ́. Gbogbo wọn ni ègún yóò gbogbo aburú ilé ayé ni wọ́n ṣẹlẹ̀ nínú ilé.
Àmín Jésù.
Àìná aburú ti bá àwọn pé ó ti bá jókòó, kò tún ṣe nǹkan rere láyé.
Àmín Jésù.
Bá pín ire, gbogbo àdúrà tó máa ń gbà ní orí ilẹ̀ ayé yìí, ọkàn ò lè bá ìná ṣe mọ́.
Àmín Jésù. Odindi 28, odindi 28 million. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé dandan ni? Àwọn tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ fẹ́ ṣakọ sí, àwọn tí ò lè bá yín pàdé láyé, ṣọ́ fi ṣe yín ni? Ó máa sanwó woman yìí o. Ó máa san o. Sọ wípé pain lóbìnrin fi ń sọ̀rọ̀. Ó máa san o. Gbogbo ìdẹ́ ń pè kiri tẹ́ sọ pé o ti sanwó yẹn. O ò lè sanwó kó máa pè kiri pé.
Gbogbo àwọn ẹni tó sọ pé ó ti sanwó pátápátá ni wọ́n jẹ́ nínú ìyá náà.
Àmín.
Nígbà tí ìpọ́njú bá dé, àwọn náà gbọ́mọ sí i. Nǹkan ńlá sọnù nínú ilé wọn. Àwọn náà káwọ́ sórí, wọn fẹsẹ̀ janlẹ̀, wọn ní rómi ẹkún.
Àmín Jésù.
Wọn jẹ́ ní rẹ́ni gbọ́ wọn láṣẹ tọlọ́run lọ́lá kábà tí mo lọ. Mo fọwọ́ kànká gbogbo ìgbà tí mo bá lọ Mọ́kà lọ́lọ́mọ fún mi ní òde àǹfààní àti fọwọ́ kàn kábà àti béèrè gbogbo nǹkan tó bá wù mí. Ẹni burúkú mọ rẹ̀, ẹni rere náà sì mọ rẹ̀. Kò dìgbà tí mo bá júwe ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn nǹkan rọ̀ pẹ̀ ẹni bí ni wọ́n kíyàn yẹ̀ wọ́n wò dáadáa. Àìná ò tún bá wọn jẹ nǹkan rí mọ́.
Àmín Jésù.
Ó ti di gbére fún, ó ti dàrínà kó tún dojú àlá kóun tó rí nǹkan rẹ̀ pàdé.
Kódà tí ò ṣe 1,000, £14,000, ah ah, 28 million. Alájà.
Náà.
Mo bẹ̀ yín ni, mo fi Káábà bẹ̀ yín, ẹ má ta gbèsè mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá tiẹ̀ máa tà á, because àwọn kan wà níbí báyìí tó ń sọ̀rọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Obìnrin kan sọ pé bí Australia bí Australia máa ń post gold sí fún wọn.
Ah, ìyàn mi lọ síra, ah, Ẹ wọ lẹ́yìn yẹn, ẹ bá mi ṣàdúrà pé gbogbo ẹ bá mi ṣàdúrà fún wọn. Àwọn èèyàn ní mi ò rí wọn rínú ayé, àmọ́ máa ń ṣe bí ẹni tá à ń ríra bí tọmọ tìyá ni. Wọ́n support mi, wọ́n rajà lọ́dọ̀ mi, wọ́n fún mi ní customer, wọ́n fún mi ní every.
Àwọn náà ti sọ obìnrin Austria yẹn, wọ́n ní máa ń post gold fáwọn pé kò ṣe fake gold lẹ́ńtà, pé gold tuntun lẹ́ńtà. Wọ́n sọ, wọ́n ti kọ́ sí.
Tí ọba ṣe máa sọ fún yín pé máa ọ̀dẹ̀ fún yín ni, mo máa ọ̀dẹ̀ fún yín ni mọ̀nàtàyè, mo máa lọ fọwọ́ mi ọ̀dẹ̀ wá ni.
Ṣé wà lórí Facebook ní àbórí Instagram? Kí ló kọ péjì?
Mo wá fashion ní lórí Instagram, mo dẹ̀ wà lórí TikTok náà.
Kí ló kọ?
Ajá Medina.
Kí ló kọ kí ni?
Ajá Medina ní lórúkọ mi. Mo máa send everything sí yín.
Ẹ polówó ara yín. Mo fún yín láǹfààní kẹ polówó tẹ̀ sanwó fún. Ẹ polówó tẹ̀ sanwó fún.
Yes.
Ẹ polówó tẹ̀ sanwó fún sẹ́, ẹ polówó ara yín káwọn èèyàn gbọ́ yín, kán bá yín rajà.
Okay, Wac Fashion, Wac Fashion ní péjì mi lórí
Ẹ spell ẹ̀, Wac Fashion wo?
WAC Fashion.
Okay, WAC Fashion. Okay.
Yeah, òun lorúkọ mi. Orí TikTok mi, Ajia Medina, Ajia Madina, Ajia Haggia, Ajia Madina, Madina. Orúkọ mi nìyẹn lórí TikTok. Ah.
Ẹ pẹ̀lẹ́ alájà, gbogbo nǹkan lọ́yìn lọ́lọ́run máa dá padà, ṣẹ́ ti gbọ́? Má bá yín fi kíní yín sórí wall mi káwọn èèyàn patronize yín gbọ́.
Ẹ ṣeun.
Èmi náà láwọn èèyàn best ọ̀rẹ́ mi tajọ ṣe kékeré, gold ló ń tà. Ọ̀rẹ́ Naomi ní Canada, gold ló ń tà. Kẹ́mi Olówó fẹ́ láàbúrò mi ní Amẹ́ríkà, gold ló ń tà. Nísì, gold ló ń tà. But àpolówó, àwọn èèyàn patronize yín, ṣe gbọ́? Ẹ kàn wà careful náà ni o, kọ́ má sọ pé àwọn rí yín lọ́dọ̀ BJ o. Mi ìmọ̀ wọn rí o, mo kàn ní kẹ́ polówó ni o. Kọ́ má ní BJ ló polówó yín, kẹ́ má lọ, ẹ má tà wín o.
No, àwọn ìfẹ́ tó sí máa.
Alájà, ìpẹ̀lẹ́, my prayers are with you, ṣe ti gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́ ya.
Ọlọ́run á dákò lọ yín padà, á dákò lọ yín padà, ṣe ti gbọ́?
Àmín, àmín.
Màá pè yín tá a bá ṣe tán, ṣe ti gbọ́?
Ok ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Thank you.
Ọlọ́run á bá yín fọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Ẹ pẹ̀lẹ́.
Àmín, àmín.
Ẹ ṣé mà.
All right, yes, ma.
But ẹ jọ náà jẹ gbogbo àótọ́ ni ìgbà náà máa pè ya oníyàtọ̀ máa ní ọ̀dọ̀ BJ láti wá, BJ ló ní ká pè yín, mo fẹ́ máa san díẹ̀díẹ̀, mi ìmọ̀ wọn rí o, mo kàn polówó ni o, kẹ́ má lọ fi BJ gbà wín o. Mo ṣe sọ ẹ rẹ́rìn, táwọn sunkún ká máa ríran torí mo máa wọ èèyàn ìgbà àwọn ló máa lọ́pàá alájà sí ájíà. Ẹ pẹ̀lẹ́ mà, BJ ló ní ká patronize yín, mo ní customer tèmi, èmi máa fún yín ní payment plan. Alájà wa ti tajà tán, wá ní BJ ọ̀nà ilẹ̀ polówó. Bàbá sunkún àmàrí torí ẹ̀ mo ṣe sọ fún wọn lójú gbogbo yín pé mi mọ̀ wọ́n rí nǹkan polówó yín ni o. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ṣé ìwà yìí dáa? Ó kọ́ mọ̀ London gan o. Ṣé rí ìwà tí èèyàn kan ní BJ, èèyàn kan ní kí n bá àwọn èèyàn gbowó wọn lọ́wọ́ CBEX, mi láyà àti CBEX. Èèyàn kan ní kí n bá wọn gbowó lọ, kí n bá wọn sí gbèsè àwọn CBEX, kó ṣe bí ti CBEX yẹn ó kọjá ìmọ̀ òye mi. EFCC kò lè bá yín gba ti CBEX, èmi lè wá bá yín gba ti. Ṣé rí nǹkan táwọn èèyàn ń ṣe yìí? Ó kọ́ mọ̀ gan o. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Oní gold tó mú tọ́rọ́ kọ̀bọ̀ ẹ̀ tó fi kójọ tó ń ta gold kò ń ṣe wèrè o. Oní gold tó ń tàwọn ìfún yín ò ń ṣe wèrè o. Kò ṣe pé wọ́n ń rí èrè kankan lórí gold yẹn o. Ìmí gold tó tà fún yín pé kẹ́ sanwó ní 3 months, 4 months yẹn, ó lè jẹ́ £100 ló ní èrè ẹ o. Ẹgbọ́n tàlájà sọ lẹ́ẹ̀kan pé àwọn kan kàn wà, wọ́n like kan máa ṣòwò. Ó dàbí ọ̀rẹ́ mi tó wà ní London yẹn, àtìgbà tá a ti wà ní school ló ti máa ń tajà, ó ti mọ lára mọ́mísí ẹ̀ máa ń taṣọ. Bí ó lò lè jókòó kó má ṣe business. Àwọn kọ́kọ́ wà bẹ́ẹ̀ ni. Ẹ wá take advantage àwọn èèyàn tó ń mú tọ́rọ́ kọ́bọ̀ fi ṣe business yìí, ẹ wá máa náà ń lù wọ́n jìbìtì. Ẹ bẹ̀rù Ọlọ́run ṣá. Ẹ̀yin olórí burúkú ìbáwò lẹ ṣe ń sùn? Odindi £14,000, o tún máa wá lọ sí party, wàá raṣọ. Make it make sense. Ẹ Wicked. Wàláì, kó má jẹ́ gold lẹ́ńtà gan, kó jẹ́ nǹkan £5 lẹ́ńtà, ẹ má ta gbèsè fáwọn èèyàn. Olórí burúkú ni wọ́n. Tó bá ń wá gbèsè lọ́mọ máa sọ̀rọ̀ Mẹ́kà Mẹ́dínà. Tó bá ń wá gbèsè lọ́mọ máa sọ bí wọ́n ṣe kọ́ Jerusalem fún yín. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí gẹ̀yìn sọ kàbá. Mo dẹ̀ irú àwọn alájà yìí, kọ́ máa tí gbọ́ kàbá ni, kọ́ máa tí gbọ́ Mẹ́kà Mẹ́dínà ni, wọ́n lè gbé gbogbo ayé wọn lẹ̀ fẹ́yàn gan. Ẹ wo party kú ọ̀sẹ̀ kan ló ń bẹ̀bẹ̀ yìí, ó kọ́ ta gbèsè fóun, ipò òun ò lówó. Ẹnìyẹn wá bu ẹ̀ láṣìírí, ó dẹ̀ yìí jẹ́ £11,000. Kò sẹ́ni tó lè ṣe o. Nǹkan tálájà yìí ṣe fún, kò sẹ́ni tó lè ṣe. Nǹkan tálájà yìí ṣe fún, kò sẹ́ni tó lè ṣe. Ẹ má jẹ́ ká tán wa, ẹ jẹ́ ká máa ṣe nǹkan ìtorí àtúbọ̀tán. Nínú ẹkún, alájà yìí lè má sunkún síta, ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé she's talking from pain. Nínú pain yẹn ló wá ti ń gégùn fún ẹni. Mi ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Alájà, gbogbo ìkólọ yín lọ́lọ́run máa dá padà nílọ́po. Ọlọ́run á replenish yín. Ọ̀nà tí ó tẹ́ ẹ̀ expect lọ́lọ́run máa ti di owó yẹn fún yín lágbára ọlọ́. Ṣùgbọ́n ẹni tó jẹ yín lówó, ọ̀nà ẹni tó sáṣọ sórí kọ́ kò fura. Ẹni tó atẹ́gùn tó wọlé tó káṣọ lórí kọ́ ni kẹ́ni tó wọ tiẹ̀ sọ́run kò fura. Ẹ jẹ́ ká pé best caller. Best caller, tẹ́ bá ń wò mí, gbogbo ẹ̀ lẹ́ máa bá wa dá sí o. Gbogbo nǹkan tá a ti sọ́nbí lẹ́ máa dá sí. Caller ń bọ̀, ẹ jẹ́ lọ́wọ́ best caller. Best caller, second phone mi ni máa fi pè yín lọ́sàn-án ìsáhùn. Ok, kí n tó pe best caller, ẹ̀yin olórí burúkú, ẹ̀ súnmọ́ bí wọ́n ti sọ pé kí n bá wọn Búkì gbowó gbowó, BJ gbowó gbowó làwọn èèyàn ń pè mí sí. Best caller, ẹ ìjókòó náà, ẹ ìjókòó. Best caller, ẹ lọ mú pẹ́sí. Best caller, ẹ lọ mú pẹ́sí. Mo ti gbàgbé ìtí mo fẹ́ sọ náà. Ẹ̀yin ará London, ṣọ́ fi ṣe yín ni. Ẹni ẹ̀ ṣe party, kò sára London nìkan o, even wọ́n ṣe lẹ́kọ̀ọ́ gan, wọ́n ṣe lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ ti London. Ẹ ṣe party, ẹ taṣọ, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní tà. Ẹ jẹ́ kí n sọ format wọn fún yín. Wọ́n ṣe rice cooler kan, wọ́n ti taṣọ, wọ́n ti pèrò 1,000, wọ́n ti pèrò 1,500. Hall tó gbà ó lè déyàn 500 péré. Format tí Ṣẹpẹtẹ́rì lò, wọ́n gbóúnjẹ, kò sóúnjẹ tó ń gbé sí party Ṣẹpẹtẹ́rì. Irọ́ ni. Gbogbo station tó ti jẹ́ kẹrẹ oúnjẹ yẹn nìkan nìyẹn. Ẹ sọ fún mi, gbogbo èèyàn tó róúnjẹ jẹ́ mẹ́yìn ṣe ń gbọ́? Wọ́n á wá mú rice cooler kan, chicken cooler kan fún èèyàn bíi 1,000. Ẹ wá mọ format wọn. O bá débẹ̀ ní 2 o'clock, wá gbọ́ ẹ tètè dé, oúnjẹ ti tán. Sórí yín ò burú. Àwọn tó fi ilé wọn lẹ̀ tán wá bá yín ṣe party, ṣẹ́gun bí wọ́n jẹun rí ni. Mo máa ń sọ kinní kan fáwọn èèyàn, ẹ lọ check mi, ẹ lọ bèrè mi ní Manchester, wọ́n á sọ fún yín. Àfi tó lórí burúkú kọ̀ọ̀kan bá fẹ́ parọ́ fún yín. Àní tó àníṣẹ́kù làwọn èèyàn máa ń jẹ, wọ́n á tún lé. Mo máa ń ṣe oúnjẹ yẹn bí pọ́jọ́ kú ni. Èèyàn tó fi ilé ẹ̀ sílẹ̀ tó bá yín wá sí party, ṣé kò bẹ́bí ń pa wọ́n ni? Ṣé kò bí wọ́n lọ sí party ni? Tó bá sún wọn, wọ́n á play Wàsíù nù ilé wọn. Àyìndédé ọlọ́mọ ni Wàsíù. Ooo, ọ̀rọ̀ ìfẹ́ ooo. Èrè ló ń jẹ́, èrè ló ń jẹ́, èrè ló ń jẹ́.
Ni ó ti fẹ́ mọ yín lára ní London, ó ti fẹ́ mọ yín lára ní London. Kò ń ṣe gbogbo àwọn tó ṣe party ní London o. Àwọn kan á ṣe party, á jẹ àjẹyó, á tún di lọlé. Àwọn kan á ṣe party, wọ́n fẹ́ fi kówó jọ ni. Abẹ́gbọ́, ẹ wá ní ẹ pé Wàsíù, Wàsíù gba £30,000 lọ́wọ́ yín. Ṣe bẹ́ẹ̀ fi Wàsíù taṣọ ni? Many people tó ń bọ̀ party tẹ pé Wàsíù, pé Wàsíù lẹ pè, wọ́n á ra aṣọ, ẹ wá fi aṣọ ṣe invitation. Ẹni tó bá ti ń ṣe party, tó bá sọ fún ẹ pé aṣọ ní ìwọlé, tó bá ra aṣọ ò lè wọlé, ó fẹ́ fi yín kówó jọ ni. Mí ní kẹ́ má kówó jọ, ṣùgbọ́n fún wọn ní oúnjẹ. Àwọn tó ń bọ̀ party ẹ̀, wọ́n ń ṣe lébi. Èmi ti block wọn ní olórí burúkú. Ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Àwọn ẹrú ẹrú ìṣẹpẹtẹrì. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹni tó kúrò nílé ẹ̀, kò bá jẹ́ gbẹ ilé ẹni party tó ń lọ, ẹ họ́nà wọn. Ẹni tó nífẹ̀ẹ́ ẹlòmíì ò nífẹ̀ẹ́ náà, ó kàn fẹ́ wá jójó yóyò ni. Ẹlòmíì Wàsíù yẹn ló fẹ́ wá wò ló ṣe bẹ́ẹ̀ raṣọ, kò mọ̀ yá ẹ rí. Báwo nìyàn kẹ́tì ẹ má mú aṣọ gan? Èèyàn tó pè sí party, tó dìde tó wá, ó jẹ́ kó fún lóúnjẹ náà. Ẹ wá lọ gbé rice cooler olórí burúkú kan. Ẹ máa gbọ́, "We have two serving points, we have three serving points." Serving points ìyẹn scanty bí olórí burúkú ni. "We have four serving points." Wọ́n wá pín oúnjẹ within 30 minutes. Ẹ máa gbọ́, ààrẹ tètè dé, ó ti tán. Ẹ ló lọ fún caterer. Ó dàbí gbogbo ẹ̀dá máa cast bíbá ẹ̀sìn. Ẹni tẹ́ bá lọ party ẹ̀ tí ò fún yín lóúnjẹ, ẹ gbórúkọ wá bí akọlù wọn out. Ṣé ẹ ń gbọ́ mi? Ẹni tẹ́ bá lọ party ẹ̀ tí ẹ̀rọ oúnjẹ jẹ, mi ní kẹ́yìn náà pẹ́ dé party o. Ẹ get tó máa sọ pé èèyàn 200 sí party, you have to cater for 500 people, because èèyàn 200 yẹn, àwọn èèyàn dání, that is 400 plus extra 100 or extra 300. Am I communicating? Am I communicating? But ẹ dẹ̀ pé èèyàn 200, ẹ wá ṣóúnjẹ fún èèyàn 200. Make it make sense. Ṣé ẹ gbọ́ àwọn èèyàn? Búkì onídùúró CBEX àti onídùúró party, orúkọ tó tún fún mi. No, ẹ jẹ́ ká máa sọ tọ̀rọ̀ fún wa, because àwọn èèyàn máa ń fi pa àwọn èèyàn stupid. Ẹ tó fi ilé ẹ lẹ̀, ẹ lọ bí gbogbo àwọn tó ti wá bá mi ṣe party. Mo máa make sure pé àní party àbúrò mi ta ṣe ń gbà yẹn, àwọn èèyàn wá ń pè mí kí wọ́n máa jó lójú agbo ni. Bí ṣe múra tó yẹ, mò ń lọ sí table everybody, kò ní kankan tó lack. Wọ́n mutímutí, wọ́n gbé Moet Chandon lọlé, wọ́n gbé Courvoisier odindi lọlé, pálí stout báyìí bọ́ ṣe ń gbé ní pálí stout Naija bọ́ ṣe ń gbé ní. Ẹ wá lẹ ṣe party fẹ́yàn 200, ẹ cater fẹ́yàn 200, ẹ ti gbàgbé pé ẹ 200 yẹn máa mẹ́yàn 400 dání, ẹ wá ṣe extra 300. Ṣùgbọ́n lórí burúkú yìí, aṣọ àti nǹkan tẹ fẹ́ wọ̀, ìyẹn lẹ máa sáré lé, ìyẹn lẹ máa sáré lé. Mo ń béèrè lọ́wọ́ yín sẹ́, àwọn tó wá bá yín ṣe party tó kúrò lé wọn, ṣé rò bébí ń pa wọ́n ni? Ebi ò pa wọ́n. They are contented in ọyọ́ wọn yó. Ìfẹ́ tán ní sí ni, so you have to reciprocate. Wọ́n máa raṣọ, wọ́n á ṣe make up, wọ́n á sanwó taxi èyí tí ò ní mọ́tò. Àṣẹ yá wèrè ni ṣọ́fọ́ọ̀sì yìí kẹ̀ ṣe party ni. Ara àwọn àìná iná ni mo mọ̀ pé party ẹ̀ concussion olórí sí àwọn kan wọ̀. Wọ́n wá fún yín concussion, oúnjẹ tó lè jẹ́ inú ilé wọn lọ́ máa fún yẹn gbọ́. Ṣèbí party ni, wọ́n á jẹ́ bẹ́ẹ̀. Ẹ respect, kẹ́ honour àwọn invitees yín, àbí kílẹ̀ ń pè náà, àwọn invitees yín, ẹ respect wọn. They are not beggars. Wọn ò ṣe tí ò jẹ́ orí. Kí lẹ fẹ́ sìn bẹ́ẹ̀ tán jẹ́ rí? No, make it make sense. Kí lẹ ṣe party yẹn tán jẹ́ rí? No. Ooo, wọ́n fẹ́ ẹ̀gúsí ṣe, wọ́n fẹ́ ẹ̀gúsí ṣe, wọ́n fẹ́ ẹ̀gúsí ṣe lobster o. Ta ni ò jẹ́ rí? Tí bí ṣe jókòó sí tiwa níbi lobster ló ń pa mí.
Máa lọ sí Smithfield, máa ra lobster mi, £20. Kí ni ọ̀jẹ̀ rí? Ẹni tó fowó lórin, gbogbo àwọn olórin yẹn, pàṣọpàṣọ lélẹ́yìí, ẹ ẹ eléyìí, ẹ ẹ lélẹ́yìí. Ẹlòmíì kan fẹ́ wá wo Pàṣọ, fẹ́ wá wo Wàsíù ni, kò ṣe kó fẹ́ wá jẹun. Ó dàbí egbére egbére lè kó tó ṣe party tó pe Wàsíù ńgbà yẹn tí onílẹ̀kẹ̀ àpèké onílẹ̀kẹ̀ tó wà London. Ìwọ tó pe Wàsíù sí party tó wá rántí síbẹ̀ tó sọ pé Kírísítẹ́nì ni ẹ́, ṣe rí pé ọgbọ́n tó máa ń dání. Ó ti mọ̀ pé conversion Moet Chandon owó ni. Àní ẹ lọ béèrè sẹ, ìtorí ìgbà yẹn máa sọ pé ṣó ṣe party rí, kò ṣe party rí ló ṣe ń sọ̀rọ̀. Wọ́n fi kọ́ mi níbi tí mo ti ń bọ̀ ni. Mi ìkúkú ya ní má ṣe abẹ́ ẹ̀gbọ́n mi ni. Àlẹ́ yìí tó pe Wàsíù ń jọ sí tí mo wá sọ̀rọ̀ ẹ̀yẹn sẹ́, ṣe bó fi Wàsíù taṣọ ni. Wọ́n ròyìn iye tó make. Ṣẹ̀dẹ̀ ráwọn aṣọ lórí burúkú tó wá ń tà fún yín o. Ó wọ́n jù ní £15 láti China. Wọ́n wá gbé fún yín ní £200, £300. Ẹ ti rí iye tó máa fi mí. Wọ́n á tún wá gbé fún yín tán, wọ́n tún wá ní fún yín lóúnjẹ. Àdágbéké onílẹ̀kẹ̀ tó ṣe 50 tó pe Wàsíù, ṣe rántí tí mo ṣe ṣó fún. Ó wá pe Wàsíù, ó wá rà ọtí síbẹ̀, ó wá ní Kírísítẹ́nì ní ẹ o, juice ló máa fún wọn mu. Mi gbọ́ rí nípa ti Wàsíù. Bíbélì ní don't be equally yoke. Ìwọ tó gbá Wàsíù, ó ti mọ̀ pé kọ̀ǹfà ló máa rà sí party yẹn. Ó ti mọ̀ pé Rẹ̀mí Martins ló máa rà síbẹ̀. Ẹ ó ti mọ̀ pé Nigeria stout ló máa rà síbẹ̀. Irú wọn ló máa lọ bá lọ party wọn. Ẹni kìsì ló máa kó jọ. Ẹni kìsì 10 for £2, ọtí òyìnbó ni, ó ṣì bùkú. Ẹni kìsì ló máa kó kún party yẹn. Tọ́lá máa jàjàrà kọ̀ọ̀bà sí ẹyọ kan ní wọ́n wá gbé dání, wọ́n máa kọ sínú kọ́ọ̀pù fún yín. Ọjọ́ má jẹ́ kí tèmi bàjẹ́ kó tó tún ṣe. Èmi náà mọ̀ pé ọrùn mi view wọn sí ni ẹ bá àníbẹ̀ tún ṣẹlẹ̀ ní máa dìfẹ́. Ẹ jẹ́ kó lọ máa pọ̀ létí yín o. Calculate, o lè ṣe party garden. Àníkẹ́ ló bèrè mi sẹ́. Garden party tí mo ṣe, àwọn tó kúkú ti kú nu wọn Manchester, èyí tí ó dẹ̀ ti kú wà láyé. Garden party tí mo ṣe sẹ́, ṣe ń gbọ́ mi? Mo ń bọ̀. Garden party tí mo ṣe, polo party ni, team party ni, ẹ̀kúlé ìlàwà màkí ni mo gbà síbẹ̀, garden ìlàwà. Kò sí nǹkan tí ò síbẹ̀. Àwọn èèyàn béèrè ní pé BJ ṣó fẹ́ pa wá ni. Gbogbo kọ̀ǹfà adé pé ká ìbéèrè. Èmi ò ń pín, mi ń pín IV tí n bá ṣe party. Àwọn èèyàn sọ fún yín, I don't give IV. I will just send a message to my people and they will come. Àwọn èèyàn máa ń bẹ̀ pé BJ ò pè wá, tí màá dẹ̀ pè má wà because ò ní wọlé. Èmi ò ń pè èrò sí party, èèyàn ni máa ń pè because I want people to be comfortable to mi fẹ́ kí ẹ máa kàn dúró lórí ayé, ká máa tutọ́ síra yín lẹ́nu. No, I don't do it. And I call crowd tí mo lè provide fún. Ẹ wá ṣe party, olóṣì wọn, tẹ bá ti rí wọn tó ti fẹ́ ṣe party, tó ti ń taṣọ láti 2, 3 months to the party, owó yín ló fẹ́ fi ṣe party, because nínú owó yẹn wọ́n á sanwó hall, nínú owó yẹn wọ́n á sanwó fáwọn caterers wọn. Àwọn olóṣì. Party tí mo ṣe fábúrò mi gbà yìí, àǹkárá la mú àti gèlè àtàǹkárá, £50 ni. Ẹ bèrè nǹkan tí mo wá, àhá cooler tó fi ń sèbó oúnjẹ ni mo wá. Àìmọye nǹkan tá a ìwọ tó bá ń ṣe party tó yẹ pé owó àwọn olówó wọn á tún wá wá, ò ní dáná. Ẹ mo ẹ bá ti ẹ tó bá ti ṣe fún yín, ẹ fún mi lórúkọ ẹ. A máa wo fídíò party wọn, a máa analyse ẹ. Ok, ẹ jẹ́ ká pé best caller. Ẹ jẹ́ ká pé best caller.
Ní VJ onídùúró pàtí àtònídùúró síbex. Ọlọ́yin kò mẹ́ta sí ẹ lè rọrùn wọ̀. Best caller. Mo bọ̀, ẹ jẹ́ pé best caller. Best caller, tẹ́ bá ń wò mí. Second phone mi ni máa fi pè yín, ẹ lè má mọ̀ ẹ́ pè mí ni. Ń bọ̀. Àbí ìgbà tó ṣe tó pé tó that best caller. Hello, daddy. Ẹ káàsán sà, ẹ kú ètò sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ sùn ni.
No, I'm fine. I'm fine.
Ṣé ẹ ń wò mí látàárọ̀ àbí ìgbà wo lẹ tí ń wò mí sà tó gbogbo ìlàfẹ́ ká bá wa dá sí o? Mi fẹ́ gbọ́ pé mi ò.
No, I think about
Láti bẹ̀rẹ̀ ní kẹ́ bá wa ganu sí sà. Láti bẹ̀rẹ̀ tí mo ti bẹ̀rẹ̀ látòrí VDM, tẹ bá kúrò lórí VDM, daddy, ẹ bá wa ganu sí ti, ok, ẹ kọ́kọ́ bá wa ganu sí ti justice for Mohbad náà. Tẹ bá ti ganu sí yẹn tán sà, ẹ wá mú sórí VDM, ẹ mú sórí Lizzy àti Lady mi mọ̀ bí ẹ mọ ṣẹ́ wò mí nígbà tí mo sọ̀rọ̀ Lizzy àti Lady tó ń ta gold, tó ń ta wòsíwòsí yẹn.
Yeah, I think I'm.
Ẹ wá mú sí yẹn náà.
I will talk on
Ẹ wá bá wa mú sáwọn tó ń ta góòlù sà, bó ti jẹ́ pé ẹ sí ní UK, ẹ bá wa advice àwọn tó ń gba góòlù làwọn gbogbo ẹni kẹ bá wa ganu sí sà. Ó yẹ bá wa bẹ̀rẹ̀ sà, à ń gbọ́ yín sà.
No, okay. Let me start from VDM. Let me start from VDM.
Ok, ẹ tí fẹ́ sọ ti Mohbad, ok.
Okay, let me start from Mohbad. Let me start from Mohbad. Don't worry. Let me start from Mohbad.
Ok sà.
I think today something happened in the morning, and which people want to give an impression of
Daddy, àwọn èèyàn sọ pé Yorùbá máa ń dùn lẹ́nu yín dáadáa, pé kẹ́ sọ Yorùbá, daddy. Wọ́n ní Yorùbá dùn lẹ́nu.
Ẹ jẹ́ kó mix ẹ̀, máa mix gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn náà.
Ok sà.
Àwọn kan jáde láàárọ̀, wọ́n pariwo pé ẹ tó bá dárúkọ ọba, ẹ tó bá dárúkọ ọba o, ọba máa àwọn èèyàn lẹ́wọ̀n, àwọn tí èrèdí àti pààyàn sọba lọ́rùn o. Thank God that one of the supporters of Joseph Aloba has ever threatened anybody kó máa pààyàn sí Alọ́ba lọ́rùn. And it is sad.
Daddy.
Táwọn ọmọ tí.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Yes.
Mo fowó àtọmọdé yín lẹ́nu. Èèyàn kan ń ṣe ṣó wá sọ pé àwọn máa pa èèyàn sọba lọ́rùn.
Wọ́n tún máa pààyàn lọ tó dárúkọ ọba òun rẹ́dí àtọ̀.
Ó lẹ́ni tó bá dárúkọ bá ẹni yẹn ò ní kú re, ẹni yẹn ò ní kú re, kò ní sùn re, ẹ ní ṣoríire. Wọ́n pèèyàn ní public figure, daddy, wọ́n pèèyàn ní public figure. Ẹni tó bá dárúkọ ẹ̀, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni. Tó bá ti kówó fún yín, ẹ̀ mọ́ bí tẹ́ máa ṣorí burúkú yín sí ni. Ẹ máa sọ lọ, daddy.
No, let me even educate them. You see that show that he did this morning is not different from what Mohbad claimed that Sam Larry did. Using the name of Oba to threaten people.
Daddy, ẹ jọ̀ọ́, daddy, ẹ fún mi ní fídíò yẹn sà. Daddy, ẹ bá mi send fídíò yẹn tẹ́ bá ti ṣe tán.
Led us over to where people are now accusing. Led over to where people are now accusing Oba today. Are you hearing me?
Bẹ́ẹ̀ni sà.
If Oba also fail to disown these mad dogs, ranting, threatening people under the guise of again, nobody should blame the masses for pointing fingers.
Daddy, ẹ hold on. Daddy, ẹ hold on. Daddy, ẹ hold on sir. Mo ń kà kọ́kọ́ bí wọ́n ní he said you are going to court every day. Ikú ló máa pàyà ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ tó ń sunkún kiri ìgbà kan tì mọ́lé yẹn, ó máa tún ṣọ́kú mọ́ lójú ni. Ó lé mi lọ kóòtù lójoojúmọ́. Àná ẹ̀ ní kú resẹ́. Ipe mo lẹ́ evidence, ikú ló máa tún pa yín fún àwọn tẹ̀sán yẹn. Bí daddy, ẹ̀ máa sọ̀rọ̀ yín lọ.
Òpònú, òpònú tí ń pe áńgẹ́lì ẹ̀ ní wèrè. Òpònú tí ń pe áńgẹ́lì ẹ̀ ní wèrè.
Eléyìí fẹ́ àwọn náà gbé ọba wá ibi tẹ́lẹ̀ dá ọba dé òun náà la olórí kan tá a wà dé. But what is in the public domain now, they cannot stop people from analyzing it. I don't think anybody has manufactured anything from Baba side. We are only analyzing
what they said. Exactly.
What they said so far. So, àkú warapa tí ń gbẹnu sọ̀rọ̀ tó ń gbẹnu sọ fún ọ̀jọ̀gbọ́n. So, ibi tó bá bára wọn, kó má fi lè bù ọ́. Ó ṣe ń ṣèkórí láàárọ̀ yìí, I just pity that young guy.
Olórí burúkú, ẹnu ti gbẹ ní owó ti kọ, owó ti kú wàzó. Olórí burúkú abẹ́rẹ́ pọ́nrí justice for Mohbad ló ti ra mọ́tò, ló ti ṣéǹjì.
Owó ilé tiẹ̀.
Ló ti owó létí ẹ̀ sáyà, ó fẹ́ wá gbowó ní ìgbọ̀dá tó yẹ pé wọ́n ti rí mugun followers. Ibẹ̀ ló ti ra mọ́tò, ibẹ̀ ló ti gbalé ilé face me I slap you ló gbé tẹ́lẹ̀ kó tó move sí studio flat. Olórí burúkú, ó tún fẹ́ sanwó ilé, ó tún padà wá. Àwọn olóṣì aláyé bàjẹ́ ọmọ, àwọn ọmọ játijàti.
Tó bá kú warapa tó ń gbẹnu, akú warapa tó ń gbẹnu sọ̀rọ̀ fún ọ̀jọ̀gbọ́n ni. Ọmọ nígbà tó ń lórí platform, wọ́n rò pé gbogbo èèyàn ní "Say after me." So you should know that people who are supporting Baba, not all of them are "Say after me" o. Àwọn tó rí wọn pé tọmọ tó ń ṣe wọ́n wà bí o. So if you are exposing the Oba more by hiding under the guise of protecting him and you are threatening people, good luck to you. But you should know that what you are doing is not different from what Sam Larry.
Because nǹkan tí Sam Larry ń ṣe náà nìyẹn, nǹkan tí Sam Larry ń ṣe nìyẹn, tó ń fọba lé Mohbad kiri, tó ń fọba lé Mohbad kiri. Òun ló mú Mohbad lọ competition pé ọba fẹ́ pa òun. So ọba ò ní gbọ́ sí ìgbà tó ń forúkọ ẹ̀ sọ pé wọ́n máa pààyàn, wọ́n máa tún pààyàn. Ọba ò ní gbọ́ láti disclaim wọn, àbí? Ẹ jẹ́ kó continue, ẹ máa sọ̀rọ̀ yín lọ sọ.
Àwọn my sister, òkú àparò tó fi oko wọn ṣe pé ṣé dandan ni kó pé kí gbogbo wọn forí burúkú ṣe àkóòlù? It is left for them if they like. Jẹ́ kí wọ́n dúró sórí ibi tí wọ́n wà yẹn. Gbogbo àwọn tó ń kóra wọn kiri tí olùkọ́ ò pé tán láwọn ń ṣiṣẹ́ tó ń fò kiri, they all think that we are the same. And thank God, Aloba has never, in fact, nígbà tó ń dárúkọ ọba lánàá, none of them ló lè sọ pé Alọ́ba ló fáwọn lówó, àbálọ́ba ló ilẹ̀ ẹ̀rọ fáwọn pé káwọn máa attack anybody. Alọ́ba has been consistent on truth. Foundation justice is on truth. Kò sẹ́yìn kankan tó máa parọ́ mọ́ anybody. Anybody bá gbé ọ̀rọ̀ wá, a máa analyse it. Social media.
Bẹ́ẹ̀ni.
We will not create bad content to defame anybody. That is that on justice. Secondly, on justice, there was something that came from Baba last time. And the summary of it all is that there have been some misunderstanding, which people have heard their opinion. And it is also good because it's not brotherhood of darkness. And as we progress, some things will be kept confidential. But those who were dancing yesterday, àwọn tó ń jó lánàá, tí wọ́n ní pé sanwó, wọ́n ní pé corruption ni, wọ́n tẹ̀lé mi kan wà náà, wọ́n tó ti jí owó tó fọ́ mi. I think it is now evident pé òun ló pọ̀ jù nínú gbogbo wọn pátápátá.
Ṣe báwọn náà lọ sọ yẹn, daddy, ipe social media ló ń control many of them.
Lórí social media ni, and it is now evident pé ọpọlọ majority of them gan ò ní ṣiṣẹ́ tí wọ́n expect ọ̀nà orí. Àwọn tó ń jáde lánàá tán ní wọn san owó kankan, àwọn náà ló tún jump out tán ní 16 million ti pọ̀ jù. Tí bàbá ò bá tún sanwó yẹn, wọ́n lè ní àwọn ti 16 million tó fẹ́ fi get justice for me tí ò lè dà sílẹ̀. Ẹ tó wá manipulate wa, ènìyàn sọ̀rọ̀ lọ́ọ̀yà àná, ó kù ẹ̀ ó kọ Ọlọ́run o. You went behind to Berekete to write a letter to be demanding for allowances for yourself to Berekete. And you, under the guise of no, soliciting for assistance for the family, and you refuse to produce that letter. And to show how wicked you are, you attach invoices, you attach correspondences from the pathologist demanding for payment. And the same you came out to say it was done pro bono, that payment was not paid for it.
Òdùmọ̀sù yẹn ń tiẹ̀, ayé yẹn mà ti bàjẹ́. Kó kọ́kọ́ lọ ní resident permit kó tó wá máa sọ̀rọ̀ lórí internet.
Lórí fèsì, à ń sọ̀rọ̀ òkú, ẹ̀yìn ń jẹ́ àṣetá lórí òkú, lórí pé ẹ fẹ́ make owó lórí òkú ọmọ how many years old? That shows journalism. Ẹ jọ, ẹni tí ò bá ṣọ́ra tó bá lọ engage àwọn lọ́ọ̀yà kan, ó mọ̀ wípé ó ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́ rẹ̀. Some of them will never let go, and that is what Ìyọ́sòro represent. Gbogbo manipulation tó ṣe, gbogbo division tó cause, gbogbo bó ṣe béèrè CTC tó rely on you as a professional to be in the forefront, to even guide them, and you are the same person who agree that wọn lè fún bàbá ní pathology report.
Òun ló mess gbogbo kìíní ẹ̀ up. Olórí burúkú ni wọ́n rán wá ni.
Òun ló ṣe gbogbo manipulation yẹn, knowing fully well that the family is entitled to that. It can be private and confidential before the pathologist will read the official one in an open court. But you know wípé there will be queries because all those clinical examinations that they are giving excuses are not being conducted. There is no how Baba will not have asked for it if you have produced a copy before that report was read in an open court. There is no directive in the order of the court that says that Baba cannot have a copy of that report.
Daddy, daddy, ẹ jẹ́ kí daddy, ẹ hold on, ẹ jẹ́ kí sáré ṣàlàyé bẹ̀ yẹn. Daddy, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé bẹ̀ yẹn. Àwọn èèyàn ò get ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní. Ṣe rántí pé gbàtà fẹ́ ṣe autopsy, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun náà máa sanwó nu autopsy yẹn? Ṣe rántí tó lóun máa sanwó? Ṣé gbogbo yín rántí? Now, Òdùmọ̀sù wá gbẹ̀yìn lọ kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn tó ti gba owó lọ́wọ́ àwọn bàbá. Ó wá lọ kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé àwọn fẹ́ ṣe another autopsy. Ó wá charge Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní 5 million owó iṣẹ́ tiẹ̀. Kò jẹ́ káwọn bàbá rí lẹ́tà yẹn. Ó lọ ṣe lẹ́yìn ni. Kò wá mọ̀ pé àwọn bàbá máa padà rí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ṣe ti get ẹ̀? Àṣírí ṣẹ̀ṣẹ̀ tú sí wa lọ́wọ́ náà ni. Kẹ́ lè mọ gbogbo lè tí bọ̀bọ̀ yìí ti jà lẹ́yìn wa. Àṣọ tí lọ́ba bó ṣe pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó sá sẹ́yìn gan, ṣe mọ nǹkan tó ti lọ sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ṣe mọ? Ṣé gbogbo yẹn rántí náà? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ́mọ́ ẹ pé òun máa sanwó autopsy, òun máa ṣe iṣẹ́, rántí? Ó wá padà lọ kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti demand fowó autopsy, then owó iṣẹ́ tiẹ̀, ₦5 million ló demand. Kò dẹ̀ sọ fáwọn bàbá, kò sọ fún bọ̀dá Múyìwá. Ẹ̀yìn ló gbà lọ, ṣùgbọ́n àṣírí wa tú sí wa lọ́wọ́. Kò mú lẹ́tà yẹn síta dèní, lẹ́tà tó fi request fowó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, but lẹ́tà ti wà lọ́wọ́ àwọn bàbá. Ẹ lè imagine. Daddy, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà. Mo ti ṣàlàyé fún wọn sí, ó ti yé wọn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òfún lówó, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wo, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òfún ní ṣíṣì. Olórí burúkú ẹ̀, ó lè Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òfún kankan. Ẹ máa sọ lọ, ẹ má bínú sà.
So those who are making wrong allegations and those who think they can use that to scatter the movement, shame on you. We are moving forward.
Every day.
From the invitation extended to Baba, which Baba Korede is claiming that this is part of his own efforts. And tó bá tún lajú ẹ̀ lẹ̀, kí yẹn tó gbá wọn lójú kó síbẹ̀ sí wọn. This is the second time. Talk.
Daddy, kò yé mi o. Ṣé bàbá Kórèdé, daddy, ṣé bàbá Kórèdé sọ fáwọn èèyàn ni pé Àbújá tó ti pé bàbá òun lòun wà ń díẹ̀? Olórí burúkú nìyẹn sẹ, olóṣì, á máa gbá bí gbá, á máa rùn bí fùfú ni. Òwò ẹ̀rí ìpínlẹ̀ lójú ẹ̀, àfi kó wá lu jìbìtì lórí social media. Daddy, ẹ sọ Yorùbá kárẹ́rìn jàre.
O ti rí ìrèké tí lọ́jọ́ rí ìrèké tí lọ́jọ́.
Ṣé bó ṣe rí nìyẹn? Ó dàbí ìrèké tí lọ́jọ́.
Nígbà tó ní bo investigation dé sí, ó ní dynamism of investigation when the key evidence is about to come out. Ó ní that is where we are now. Gbogbo wọn bákà jókòó sórí platform ní ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ kí ni ìtumọ̀ dynamism of investigation. Kò yàtọ̀ sí say after my pass is my pass. Àwọn tí kádàrá wọn tó bá ti, that's why you cannot force people. Oh, but you can express your mind or you like. Continue.
It's
Give me just 20 minutes. Let me come back.
Okay.
Can you give me just 20 minutes? There's one conference call. Let me express it. Give me just 20 minutes.
Okay.
Sorry.
A ní fún daddy 20 minutes o. Ó dọ̀la nìyẹn o. Àbí kò yé yín? Ó ti rẹ̀ mí. Àwọn èèyàn ní kí n gbá àwọn èèyàn wá sókè, ó ti rẹ̀ mí, ó rẹ̀ mí gan. Ẹ wo, mo ń ṣe show láti bí 4 hours mà ni mo ti ṣe show. Let's wait for him. Ó rẹ̀ mí màá, ó rẹ̀ mí, ó rẹ̀ mí. Ó ga o. Àní Òdùmọ̀sù ló kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé ń gbọ́? Ṣàbẹ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ń sọ pé òun máa support ní autopsy. So ìgbà táwa ń ṣe oní 16 million ní tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti lọ mú lórí burúkú kan wá tó wá gbowó lọ́wọ́ ẹ̀. Ó tún wá lọ kọ lẹ́tà secretly. Ṣe pé òun ló ń represent àwọn bàbá? So ó kọ lẹ́tà yẹn bíi pé àwọn bàbá mọ̀ ń pa ẹ̀. Ṣe ń gbọ́ mi? Òun ò dẹ̀ mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa bí bàbá. Ṣé kan tí mo sọ yẹn yín? Ó wá kọ lẹ́tà secretly sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Meanwhile, àti demand fún second autopsy ńgbà yẹn o. Òun kàn fẹ́ lọ gbowó yẹn lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Ṣe pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun máa ṣe second autopsy? Kàkà kó sọ pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá wa ṣe second autopsy, ó ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mú owó wá. Ipa wọn ti rí èèyàn tó máa ṣe. Ipe then charges tòun as a lawyer, ó lóun máa gba 5 million. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ṣé nǹkan tí mo sọ ti yé yín? So mélòó mélòó owó àbẹ̀tẹ́lẹ̀ la mọ̀ tí olórí burúkú ènìyàn ṣòro ti gbà. Ṣé bí pọ́nà ló ń bá wa tú àṣírí gbogbo wọn? Àbọ̀wọ̀ mi ò yé yín. Ṣẹ́rí pọ́nà ló ń bá wa tú àṣírí gbogbo wọn. Tí n bá ń sọ̀rọ̀ mi, ẹni tí Bukky ti pọ̀ jù, kó fáwọn kan ní chance. Ẹ mọ̀ pé nínú tíyàn bá ń wá justice fún kú, gbogbo èèyàn ní suspect. Ẹ mọ̀ ní, ẹ mọ̀ ní. Ṣé rí jọ́tẹ̀mí ti rí ènìyàn ṣòro yẹn tí mo ti rí pé lórí burúkú orí ẹ̀rí gbákùngbákùn bí ọ̀nà Aba West Coast tó ń ṣe é sìn, ọ̀nà tó ń tún ọ̀nà tuntun Calabar Coast West. Ìjọ tí mo ti rí súra yìí ni mo ti rí pé léyìí kò lè gbé wa délẹ̀ lérí. Olórí burúkú lélẹ̀, nǹkan tó máa jẹ ló wá, àtijẹ àti mú Nigeria Limited lélẹ̀. Olórí burúkú sí simple sentence kò lè kọ́, ó máa bí Google ni. Ṣé lọ́ọ̀yà ni àbí àtijẹ àti mú Nigeria Limited? Simple sentence kó kọ́, ó máa Google Google ní. Olórí burúkú kò wí ní case rí. Mo sọ fún yín, bí ká kọ tenancy agreement, bí ká kọ àwọn nǹkan tó ń báwọn èèyàn kan tó ń fún 20 20 pound nílùú òyìnbó. Àdéhùn oníwèé ṣẹ́gun bí mò ń parọ́ ni. Ó yá, mo challenge ẹ̀ kó lọ sí Nàìjíríà. Ẹni kó lọ sí Nàìjíríà. Ṣé mo ó tọ́ ni orí ẹ̀ dàbí coast Abuja West Coast Bridge tó ń ṣe, àbí Calabar Coast lọ́pẹ̀ bridge tó mú wá sẹ́kọ̀ọ́ yẹn látàbújá. Bórí ẹ̀ ṣe rí, ẹ̀ tí rí rí o. Àní bó ṣe ń ṣe fóònù, bó ṣe ń go down pẹ̀lú olórí burúkú wèrè tó wà Turkey, ọjọ́ ń go down ní ìwòwò wọn tó jọ wà lọ́wọ́ ara wọn ìgbà tó lè travel àwọn méjèèjì. Hello, daddy. Ẹ ṣe sà, ó yá daddy, ẹ bá sọ̀rọ̀ yín lọ.
Okay. So spoke about, I think, Lizzy Anjorin and I think it's Money Money, the lady that sells jewelries.
Mo sọ̀rọ̀ ń pa yẹn náà.
There's something about Yorùbás. Tó bá ní Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀, tó bá ní Yorùbá ló burú jù, it's because Yorùbá promote hostilities towards anyone they perceive as threat.
Sọ Daddy, ẹ sọ Yorùbá.
It's not only
Òyìnbó ti mọ́ daddy lára.
Gbádùn ọ̀tẹ̀. Ẹ tí Yorùbá ò bá tó, ẹ tí Yorùbá bá ń ṣèlára fún, ẹ tí Yorùbá bá wò pé n tó wà lọ́wọ́ ẹ̀ àwọn ló tọ́ sí, kò sí ni. Yorùbá wá, wọ́n wá àpéjọpọ̀ àwọn olórí burúkú àbáwọn tí wọ́n ti fi kádàrá wọn tí wọ́n ti tà á sọnù. Àwọn just two ways ni: is either kéèyàn miss opportunity in life, because àwọn kan miss opportunity, àbí kéèyàn ní unfulfilled potentials. Àwọn ọmọ kan wà tó yẹ pé kódà olóore wọn, ẹni tí oore wà lọ́wọ́ ẹ̀, ó ní wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn kan òpònú ni wọ́n tí wọ́n ń pe áńgẹ́lì wọn ní wèrè. On your platform here, you will be educating some people. You want to elevate some people. You want to open the eyes of some people. My sister, you are the one they will
Ìwọ ló máa máa bú.
Your Enemy.
Bẹ́ẹ̀ni. Ìwọ ló máa máa rí àṣẹ nínú. Bẹ́ẹ̀ ni sà.
₦1, èèyàn kan tí ò lẹ́nìtì tó fẹ́ fún wọn, they will now embrace that person as ọ̀rẹ́. That is one. Secondly, ilẹ̀ Yorùbá tó fi kọ́ wa nílé, wọ́n fi iṣẹ́ kọ́ wa, wọ́n fọmọlúwàbí kọ́ wa. Nígbà bá máa dá sí ọ̀rọ̀ náà, ó tó gan nínú ọ̀gá ni. Tí ò bẹ́ẹ̀ lè rí wọn di iṣẹ́ kankan. Wọn kò múṣẹ́ láàyò.
Ah, reception daddy ò dá lé ní rárá. Reception daddy ò dá lé ní. Daddy, ok, ó yá daddy, ẹ lọ pè sí TikTok, ẹ lọ pè sí TikTok ká lè gbọ́ dáadáa because reception yẹn ó mess up. Ó máa sọ̀rọ̀ lórí TikTok, so gbogbo yẹn á gbọ́. Ẹ jẹ́ kí n yí TikTok yẹn sókè. Short request, okay. I'm daddy to request. Okay, accept. Hello, Daddy. No, I'm not bringing anybody up. It's just Daddy that is coming to talk. I need to go. Daddy, bó ti gbé yín wá o. Hello, Daddy. Hello, Daddy.
Hello, my sister.
Ẹ̀hẹ́, ó yá Daddy, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́. Hello, sir.
Is TikTok better?
Ẹ TikTok better, à ń gbọ́ yín, ó better dáadáa. Ẹ máa sọ lọ sà. Ọ̀rọ̀ Lizzy lẹ sọ lọ sà. Hello, sir. Ọ̀dọ̀ mi kọ́ o, bí ọ̀dọ̀ wọn ni o. Hello, sir. Hello, sir. Dàbí reception yẹn ni. His network is bad. Mo dẹ̀ ní card mi bá pè wọ́n direct. Reception yẹn ni. They are not, I don't think they are flagging. Tọ́ bá dẹ̀ flagging, orí burúkú ayé wọn ló ń flag yẹn. Ṣé mi kọ́ èmi rán wọn ni? Kí ló kàn mí pẹ̀lú flagging? It's not flagging. Ó dàbí kí ni daddy ni. Òkè wọ́n ti kọ́, ẹ jẹ́ kí n tún lọ. Wọ́n ti wálẹ̀, ẹ jẹ́ kí n tún gbé wọn sókè náà lọ. Oh. Okay. Wọ́n tún ti gòkè. Mi dẹ̀ ní káàdì, mi bá pè wọ́n directly, sir. Hello, Daddy.
It's up. Àwọn rẹ̀ lókè. Àwọn rẹ̀ lókè. Mo wò wọ́n. It's up. I think it's his network. Ń bọ̀. Ẹ jẹ́ n wo káàdì tí mo ní báyìí bí ó máa gbé láti pè wọ́n direct. Ń bọ̀. Ìzí ẹsẹ̀ àná ti gòkè tẹ́lẹ̀ bí ẹ̀rí wọn ni. Jẹ́ kí n tún, we can't see him. Ẹ̀ẹ́n. Wọ́n wà ń bì. Wọ́n tún ti bọ́lẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n tún invite wọn. Mo tún ti invite wọn. Ń bọ̀. Mo tún ti invite wọn. Ẹ network yẹn ni. Wọ́n wà ń bí kíní yẹn ń roll ni. Kíní yẹn ń roll. Ẹni sùúrù, ẹ jẹ́ kí n wò bí a mo lè pè wọ́n bíbá. Tí bá ti pè wọ́n, màá ní kó sáré sọ̀rọ̀. Mo ní mo ò mọ̀ bí a mo ń bọ̀ náà. Best caller ni mo fi store wọn. Màá pè wọ́n direct, so màá wò bí a. Ok, ẹ jẹ́ ká pè wọ́n, màá pè wọ́n direct. So tí tó bá ti tán, mo ò ní card. Màá láti ṣẹ̀ṣẹ̀ lo PayPal fi ra káàdì yẹn ni, but ẹ jẹ́ ká gbọ́ wọn náà tó bá gbé. WhatsApp náà ó affect.
Customer you are calling is currently not available. Please try again later.
Ó dàbí kí network wọn ni direct mo fi ń pè iṣẹ́ gbọ́.
Sorry, but the number you're calling can only be dialed directly from the White Calling app. If you have any questions, please contact us.
Orí yín burú. Ṣé direct náà kọ́ mo fi pè ní? Ẹ jẹ́ ká tún pè wọ́n náà. Network Nàìjíríà yẹn. Direct mo fi ń pè wọ́n báyìí.
The customer you are calling is currently not available. Please try again later.
Network ni. Ó dábàá wọn náà ti pè mí direct. Ń bọ̀. Mi lè gbé. Daddy, nọ́mbà kan ni mo fi kò yín. Ẹ jẹ́ kí n kọ́ lo nọ́mbà yìí fi pè mí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sọ fún wọn. Àwọn náà ti pè mí direct. Ẹ jẹ́ kí n sọ fún wọn pé kó fi nọ́mbà yìí pè mí. Nọ́mbà tó ń pè mí sí yẹn wà níbẹ̀. Ẹ ló daddy, nọ́mbà yìí ni mò ń lò lọ́wọ́. Ẹ add mi kẹ́ fi pè mí sí bíbá. Ẹ pè mí direct sí bíbá. Nọ́mbà tẹ pè yẹn ni mo fi ń ṣe phone, ni mo fi ń ṣe Facebook sir. So tẹ bá lè pè mí síbí sir. Àwọn náà ti pè mí direct, tó dàbí network yẹn. Náà jẹ́ kán lè gbọ́ kínní ìbáyìí. Ẹ jẹ́ kí n tún pè wọ́n direct bí wọ́n gbé. So ó dàbí àwọn náà ń pè mí bí ṣe ń pè wọ́n yẹn. Ẹ jẹ́ kí n tún lo kínní ìfipè wọn bí wọ́n gbé. Wọ́n bọ̀, ẹ ṣáà hold on. Àwọn tó wá comment.
Customer you are calling is currently not available.
Àwọn náà ti pè mí. Ẹ jẹ́ kí n tún pè wọ́n. Ń bọ̀. Ẹ jẹ́ ká pè wọ́n, tún ti pè mí. Network yẹn ò dá rárá. Ah, àtúntì engage. Ẹ jẹ́ kí n dúró kán pé. Ẹnìkan ní dá Mẹsíọ́lá ní dash me this for my birthday. Àbí kẹ́mi gangan gba nǹkan birthday lọ́wọ́ yìí. Hello daddy, èmi náà ti pè yín direct, kò lọ.
Ẹ you don't try direct because I can also make direct call.
Ẹ ó dàbí bí tẹ pè mí sí, nọ́mbà tẹ pè mí sí yẹn, òun mo fi ń ṣe Facebook, daddy. Ó yẹ máa sọ lọ àti ó tún ti clear sí ẹ máa.
Torí àwọn tó jẹ́ Tó jẹ́ ọ̀tá wọn, oúnjẹ ọ̀tá ló ń jẹ.
Daddy Yọ̀kì. Bẹ́ẹ̀ni.
Yorùbá, àwọn tó ń bí ní oúnjẹ ọ̀tá ló ń jẹ. If you go to the history of design journey, ìyẹn fọ́kọ, ẹni gbogbo èèyàn kan kúrò ní ọkọ. Ẹni tí a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sìn, not the first wife, not the second wife. Ó bá rí àjọ tiẹ̀ lọ. Tẹ́ ẹ bá fẹ́ help ẹ̀, àbí tẹ́ ẹ bá fẹ́ help èèyàn, kí bí wọ́n.
She's not a good person. You will know genuinely she's not good. She's not kind. She's kind because of her own selfish interest. Mo ti di lọ́wọ́ ẹ̀.
And that's why I said Yorùbá máa ń promote hostilities towards ẹ̀ tó bá ti rí bíi threat. Ẹ̀ tó bá ti rí pé bóyá ó tó àwọn lọ. Ẹ̀ tó bá ti rí pé eléyìí wọ́n wà lọ́wọ́ ẹ̀, àwọn náà fẹ́ wẹ̀. Àwọn ló yẹ kó lọ ṣe fún kò ṣe fáwọn. Nítorí bá jùyàn lọ, lẹ́yìn òmí èkó jù lọ forever.
Bẹ́ẹ̀ni.
Pray for that person, work harder, you will get there. You don't even need to live any fake life. Where is that fake life? Fake life is even more expensive. Ó lè lọ ṣiṣẹ́ jù. Ó lè lọ ṣiṣẹ́ jù. Gbogbo ìgbà táwọn èèyàn sùn tó ń gbádùn. Ó ń kiri ni ó lo kánákò. What is the result? Níjọ́ tó ti ń lo fake life yẹn, kí ni
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Ẹ̀sẹ̀ alágbà, and it is not a pay ìjọ níjọ́ ọ̀fẹ́ máa end up lágbàlá Gabriel. Torí gbogbo wọn tó ń dùn kiri, tó ń dùn kiri yìí, ilé ti wà fún alágbàlá Gabriel unless they change their ways. When you look at the same story tó gbé wá, and you see, we should be factual. Èèyàn lóyún, ẹni kò lóyún, ẹ lóyún òkè ni. Ó bímọ, ẹni kò bímọ. In fact, wọ́n tún ṣe fake birth certificate. Wọ́n tó kọ́ ló lọ ọmọ. Wọ́n ní ọmọ àkọ́bí ẹ̀dán, wọ́n ní lẹ́sà yìí ni. Ó wà bọ́ọ̀dà àti ṣí aṣọ ní kò tó gbóná síta pé ẹ wò mí yọ, alẹ́ mi ni mo bí. Ọmọ tó dá ilé ńkọ́, èpè náà tó ń lọ́dún ọmọ yẹn. Ọmọ táwọn ọmọ yẹn náà wọ́n ṣe pè fún lẹ́sẹ̀. Nígbà wọ́n bá gbà nínú fúlá kan wá, ìyẹn bá bẹ̀rẹ̀ sórí ìjagun mẹ́fẹ́. Wọ́n ní tó bá ń lù bàbá yìí ní kútọ́ ọdún. Wọ́n ní bàtà, wọ́n ní kéńké kan ní wọ́n ló fi wú bẹ̀ ṣòfò owó. Gbogbo àwọn ìyá tó wá ń jáde lẹ́yìn àwọn ọmọ wọn náà ni o. Kò tọ́ wọn o. Ẹni yẹn wá dìde, òun náà wá bẹ̀rẹ̀. Òun kò kú bá wá ju bọ́ǹbù. Nígbà tó yàtọ̀ sáwọn tí wọ́n àtàkì bàbá Mohbad, orí ẹ̀ kéré, orí ẹ̀ tóbi, ó gẹ bọ́ǹbù, ó kò gbọ́ ọmọ ẹ̀ ṣe kéré, ó ṣe kéré kan. Bàbá wa jáde, ó wá ju bọ́ǹbù fún igi ewédú. Ẹ bá mi bẹ̀ wọ́n o, ẹ ṣe kéré, ẹ wá bẹ̀rẹ̀ fún. Tó o bá ti jáde, tó o underrate èèyàn, tó o rò wípé ìwọ ní bùkátà sí ọ̀rọ̀ sí ayé ẹ̀, ìwọ rò wípé o entitled láti bring ẹ̀ down, ìwọ rò wípé ẹran kan wà lára ẹ̀ tó wọ́n lè lò lọ́bẹ̀ lọ́wọ́ tó lè slice and take away. Ẹni yẹn bá wá gbé jígà jáde, tó gbé hámà tó gbá mẹ́ lórí, tó wá dígì ẹ̀ ìyọ́, why cry? Nítorí máa ń ṣe Yorùbá nìyẹn. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, nígbà tí ebi ọ̀tẹ̀ ẹ̀ ń wò ó kúrè láàrin gbogbo wa rí. Téèyàn bá gbé ọ business ẹ̀ síta, abẹ̀rẹ̀ tó bá ní òun fẹ́ ṣe nǹkan wàhálà, tó bá yọjú síbí, kí àwọn ọmọ Ìgbò fi promote kí ló fi promote ọjà. Igbo will say, na Yoruba, this one good pass this one, na Yorùbá dey wear this one go party, this is the best, this is wọ́n nínú wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, wọ́n á tún máa promote Yorùbá, wọ́n tẹ̀ promote brand wọn. Igbo made dáhùn pariwo lánàá, ṣe bóun náà ni lóde wí. Lẹ́kọ̀ọ́ àwọn ọmọ yìí, ìka àwọn ọmọ Igbo ṣe tó fi pé kó bá gbogbo ìbò nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Even we want to compete with anything else in the world. Ọmọ Yorùbá kan bá jáde, ó ní my address bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó sì lè sọ bẹ́ẹ̀, ó sì lè ṣe kíní kan. Ìtẹ́ ẹ wá àtàkùn yẹn lánàá, tẹ́ ẹ lẹ́nu ẹ̀ pọ̀, tẹ́ ẹ níwà. When you come out media and say you use your own relationship with your ex, that you even think you are separated, you use it to boast. Somebody should now say, "Why are you talking about it? Why are you using your marriage to slash us? Why are you using this?" When you beat your chest and talk about yourself, your life, when you beat your chest and talk and boast about how you live your life, somebody will now say your own is too much. Why can't you also package yourself and tell us who you are? Kí ló dé tó ò lè fi ìyá ẹ, bàbá ẹ proud? Kí ló dé tó ò lè wá gbẹ́nu? You see, are you people who are not so creative to use things around them to market themselves? You belong to a particular caucus. Kí ló dé tó ò lè lo what materials in that caucus to promote your own wedding? You now go somewhere and Wọ́n ti pè bárẹ̀. Kí n tí fẹ́ sọ, wọ́n ló kọ́kọ́. Wọ́n ní bárẹ̀ ni wọ́n tó ló fi wọ́ọ̀mù ṣògùn owó. So what is big deal? Kí wọ́n ní ibi tó nù kẹ́tẹ́ fẹ́ sọ pé it's a big deal? Fire for fire ni. Ìwọ́n tó bá ti mọ̀ wípé kò lẹ́yìn ẹ̀ má wọ̀ ọ́, ẹni láyà ó wọ̀ ni. So when somebody is telling you
Morenikeji, what did you hear?
Be careful. When somebody is saying be careful, don't come for me, we can be a lè máa preach fúnra wa wípé please take it easy, don't go out, Ọlọ́run ti bless ẹ, you are above that, but you cannot predict how somebody will react.
Bẹ́ẹ̀ni sọ.
You can't predict how somebody, you can't say kí ló dé àti ẹ̀dá wà láwọn aláwọ̀. Ok, ẹnu tá a fi ń papọ̀ ń sìn, tá a fi sọ wípé stop it, don't act, wọ́n yẹ tá a pa ẹnu yẹn pọ̀, kò tẹ́ oníbàjọ́ pé kan stop. Wọ́n yẹ tá a pa ẹnu yẹn pọ̀, ẹ sọ fún àwọn tó pé why can't you mind your business? Can't you be focused? Can't you be creative? Can't you market yourself on your own brand? Kí ló ti jẹ́ pé because it's easier, ẹni tó bá start ẹ̀ náà la máa ní kó pa ní ẹ̀.
Bẹ́ẹ̀ni.
We can always plead to the other party pé please overdo. That is it. That is how to build a society. A lè máa wo olè níran ká máa bú ẹ tó nílé pé kí ló dé tí wọ́n náà gbé bẹ́ẹ̀ o, kí ló dé tí wọ́n náà tilẹ̀ gbé dáadáa, kí ló dé tó lo double key, Kí ló dé tó lo ayẹyẹ ayọ̀ndọ̀, kí ló dé tó lo.
Àbí?
We have to, tá a bá ti rí olè náà, ẹ jẹ́ àṣẹ tó bá ìsàgà tó yẹ ká dá fún ọ, ẹ jẹ́ ká máa dá fún ọ.
Bẹ́ẹ̀ni.
That is that on. But that one is also related to the last one you brought to that of the woman. You see, when you look at, you know one thing like about Yoruba is this. Even people who go to the extreme of licking notes of women, people who have that capacity, who go to the extreme of licking notes of women, do you know that Nigeria still supporting? And you will not see them telling the women, kí ló dé tí wọn náà jẹ ní, kí ló dé tí wọn náà jẹ bẹ́ẹ̀ yẹn sí, kí ló, if a man, what kind of, kí ló dé tá a tó jẹ́ pé tá a bá ṣe nǹkan lẹ̀ Yorùbá ló máa ń díjú náà? Why are we so blind? Why are we so extreme? Somebody will go to the extreme. Níjọ́ tó bá wá gbé tiẹ̀ jáde, ẹgbẹ́ ẹ̀rọ pé tó máa ṣe tẹ́lẹ̀ yẹn, òun náà máa ń líkì lójú èèyàn. Níjọ́ tó lóun bá wá mú tó tiẹ̀ bá jáde, àwọn èèyàn wá sọ pé kí ló dé, obìnrin náà dẹ̀ ní wá. Kí ló ṣe fún
Ẹ obìnrin lọ tá ara wọn, obìnrin lọ tá ara wọn.
Obìnrin lọ tá ara wọn. And then the money, that is what that person is known for. That is what that person is known for. Àwọn tó ti wá ṣe fún, táwọn yẹn ti kására tó ti di òkú ayé. Táwọn náà wá rí opportunity. Can you dictate how they are going to react? Platform tó ti di fẹ́wọ̀ èèyàn, platform tó ti gbé èèyàn wá, tá a ti rí practicality bí wọ́n ṣe rí ìṣòwò gidi, wọ́n dẹ̀ defraud them. Is that not the platform that people say is maybe a charity platform? A liberation platform? Àwọn tó wá dúró tí wọ́n lè help lè Yorùbá, tí wọ́n lè bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ gba program yẹn, wọ́n gba Wọ́n dẹ̀ destroy.
TikTok. Kí ni my end? Bẹ́ẹ̀ni sọ.
Just because people began up and got good evil. The God woman that came today, kí ló fi yàtọ̀ sára ṣo? There's something about gold, just like you said. Gold, ó promote a calming energies. Gold máa ń promote love, luck, magic, wisdom. But téèyàn bá jí gold kọ́, ẹni gbogbo àparò ni kí á pọn.
Bẹ́ẹ̀ni.
People who think they are wise tó lọ ń ja àwọn èèyàn lólè gold, wait for them. Wọ́n á ké wáyé wàhálà. But ẹ wo woman yẹn, look at people and say that woman is gentle. Gentle and strong. Because that is strength with kindness and compassion. Compare that woman with Lizzy Anjorin. Strength and courage. Bàtẹ́ni ojú táwọn èèyàn fi ń gbogbo máa ní pé bóyá ó tutù kó tutù.
Ẹ wọ́n ló gọ̀, wọ́n ní wọ́n ló tutù ni.
Kókó.
Kò gọ́.
Kókó. Ètí mo sọ pé Yorùbá burú nìyẹn. Ẹni kan kọ̀ torí pé wà calm, torí pé wà compassionate. Àtúwárí kan tó wá ní strength and courage. Kí la tó sọ sí yẹn náà? A ní tiẹ̀ point náà ni. Because Anjorin is showing that if you come for me, there is power and there is ability to withstand your own pressure and Fault, your mistakes. Okay, if you relate all these things that I'm saying, we even the Mohbad movement. Nígbà tá a rí lọ́ọ̀yà ènìyàn ṣòro tó ń ba ayé èèyàn jẹ́, tó ń manipulate wa, tó ń drag wa backward, táwọn kan dẹ̀ tún dé tí wọ́n dẹ̀ tún promote, tá a rí a good lawyer, a professional lawyer, lọ́yà tí ò ṣe lọ́yà alábòsí. Èèyàn mélòó ló lè sọ pé barrister tí ìgbà barrister ẹ̀sán ṣì tuntun wá pè lẹ́yìn, ó wá ń plant wá Manipulation.
Láíláí. Láíláí.
Kí ló àtàdá sí mọ́ tó bá wọnú justice tá là ń ṣe náà, ṣe bọ́ọ̀rẹ̀ náà ló dá àwọn ọ̀tá ló dà bí ọdún bọ́ọ̀rẹ̀ síta.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tó plan láti sùn bàbá. Ìjọ tí wọ́n plan láti sùn bàbá lẹ́yìn. Ìjọ tó wọ́n fẹ́ off bàbá lẹ́yìn. Ìjọ tí wọ́n jọ plan lẹ́yìn pé ṣe bí Bukky Jesse yẹn. Ẹni àbúrò tó ní embassy. Ṣé tí wọ́n jọ ń sọ gángan off bàbá lẹ́yìn tó mọ̀ kó máa kọ́ lé tó kò padà kọ́ lé. To me, say that it's going to write to Karima's place of work. Níjọ́ tí wọ́n plan ti bàbá lẹ́yìn, ìyá fẹ́ off bàbá. Níjọ́ tó ní pé Bukky Jesse, àbúrò tó Bukky Jesse place of work. Ṣé Kàrímọ́ mọ̀ pé ó lè ronú kó máa kàn náà, ṣé kò kàn lé? Ibi aburú is aburú. Lẹ́yìn nǹkan, ṣé Kàrímọ́ yẹ kó ń gbé síta fún wa? Ìdí sí pa wọ́n pọ̀. That is why it's not good. That is why we are promoting openness, transparency and love. But táwọn Yorùbá fẹ́ gbọ́ ni. Olórí burúkú àwọn dúdú yìí tí wọ́n rẹ̀ tọ́mọ kú lé lórí tí wọ́n sọ pé alọ́ máa ń dán bí ayán. Kí ló dé tí wọ́n pa bàbá wọn kàn pọ̀ ọmọ wọn táwọn ọmọ náà fi lè máa dán bí ayán? Wọ́n ti ẹ̀ tẹ́sí ẹ̀ wọ́n rí bó ṣe rí. Kí ló dé? Ìkànnì, kí ló dé tí bàbá introduce tó dárúkọ Mohbad nínú orin tó ń kọ pé "And this is Mohbad's dad"?
Daddy, ṣé ń gbọ́ statement yẹn? Ṣùgbọ́n lórí burúkú Ìyábọ̀, ó lè gbé bábá lolo, daddy, kó máa fi promote orin ọkọ ọmọ ẹ̀. Àbẹ ṣé ń gbọ́ lórí burúkú làwọn èèyàn, daddy?
Olórí burúkú ni wọ́n náà. These same people that are roaming the streets, àwọn ni wọ́n lọ ń platform lórúkọ bàbá tán kiri bá já o. Nígbà tó mọ nílé, ọmọ nílé wọn kò platform tẹ̀ tó ló fi bẹ̀rẹ̀. Don't abuse bàbá here, go abuse bàbá here. Irọ́ ni o, ó fi pèrò jọ ni o. Nígbà tó máa fi níjọ́ kẹta, wọ́n jẹ́ attack bàbá lórí èmi ẹ̀. Kí ni QH kí ló fi gba promotion? Ṣé bí tábà tiẹ̀ ní wọ́n fa abẹ, wọ́n lu abẹ fún yẹn, ṣé wọ́n fa abẹ kọlà ní? Ṣé wọ́n tó fa abẹ kọpọlọ náà ni? Èmi mọ̀ pé ìlà ni mo mọ̀ tó ń fi abẹ kọ́, èmi mọ̀ pé tó fi abẹ kọ́ tó fi kọ ọpọlọ náà. Níbo náà you will now see them. Wọ́n máa jókòó tí òkú Mohbad. Òkú Mohbad, èèyàn kan fi ṣe wájú o. Òkú Mohbad ni o. Òkú Mohbad ló fún Akọ́rẹ́dé visa o. Ìyá fi gba visa o. Òkú Mohbad, nígbà tí bọ̀dá rẹ̀ jókòó lánàá, bọ̀dá rẹ̀ gan bọ́ tó ń gbẹ́ ti fẹ́ dàbí ìrèké tó jóná. Nígbà tó ń mu tíì lórí òkú Mohbad, ló ń yọkùn, ló ń yọkùn, ló ń dẹ́rùn dán, ló ń dẹ́rùn dín, ló ń dẹ́rùn dín, wọ́n yí sọ́tún, ló ń yí sọ́tún. Níbi ọmọ ọ̀rọ̀ Mohbad lónìí o, wọ́n bàbá Mohbad ò gbọdọ̀ dárúkọ Mohbad. Bàbá Mohbad ò gbọdọ̀ dájú kò lẹ́yìn tí bàbá Mohbad kì í bá.
Daddy, ṣọ́ọ̀rẹ́ yìí nìyẹn, àtọ̀lé Dublin. Daddy, ṣàtọ̀lé Dublin náà sọ. Daddy ló máa jókòó sí kọ́nà kan. Inú ilé yẹn, ó ń gbá fún tọ̀ ni. Daddy, ṣọ́ọ̀rẹ́ yìí lẹ̀ ń sọ yẹn. Daddy, ṣọ́ọ̀rẹ́ yìí tó wà ní Dublin lẹ̀ ń sọ. Àtọ̀lé tó.
Ah! Lórí platform, lórí ẹ̀rọ ẹgbẹ́ ìjọ, ẹ bá wa DM wọn, ẹ bá wa support wọn, bí ẹ ṣe ń ṣe tara àta, ẹ gbọ́dọ̀ ṣe tara alẹ́ náà, ẹ gbàdúrà fún àwọn ìyá wa, ẹ gbàgbé ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. God bless you all, God bless you all.
Oh, best caller.
Almost underground.
Best caller ò lè rọrùn wọ̀ lọ.
Ẹ̀ka lórí òkú Mohbad. Bàbá Mohbad ò gbọdọ̀ tán. Bàbá Mohbad ò.
Oh, kí ni ìtún ti bẹ̀rẹ̀? Oh, kí ló ń ṣe network lọ́sàn-án? Ṣé wọ́n fẹ́ jẹ́ ká rẹ́rìn-ín?
Passport available. Ó jẹ́ pé lórí ìkànnì ló ti gba owó bọ́sà. Lórí ìkànnì ló ti jẹ bọ́ọ̀lù tó ń jẹ gbogbo ẹ̀. Níbi òkú
Oúnjẹ daddy ní ó mu Pepsi, oúnjẹ meat pie. Ṣé oúnjẹ yẹn lórí live ní, daddy?
Yes, we are here now. We are here. And kí ló dé? Lẹ́yìn nǹkan, mo ti ń ṣe ojú náà ẹ, they now want to turn it against me. They now ask Àdúrà to go and write one petition. Gbogbo update, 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 update là ń jẹ. Olówó street. Yomi ló wà street. Yomi ló gbé dání. Àdúgbò àti Yomi gbé dání, gbé dání. Ó dẹ̀ tí kò lè dé lọ́dọ̀. Ó tún dé London. Èyí pẹ̀ ó tẹ̀ tó pa ó tún dé London tó package ọmọ náà. Tó bá fa ṣòkòtò ọmọ sókè. Oní kí ló dé? Yomi mo wò kí irun ká pè kẹ́mi ní ìdìbò ọ́. Ṣé kó tó wọ̀ yẹn tó? Ó ti pé yóò máa tàwọn kan wọ́n underground yóò mọ̀ pè wọ́n lábẹ́. Ẹ wọ aṣọ kan lámú kúrò ní o. Aṣọ tó ti rà láti àkókò rẹ̀ ní o. Ẹ sọ pé ó ti wá o. Lọ́kùnrin náà gbowó aṣọ lọ́dọ̀ lábẹ́rẹ́ ìlọ́wọ́ àwọn ìyá mi alálùbáríkà. Why all this madness in the name of justice? What is the business?
Daddy, daddy, ẹ ní sùúrù náà. Daddy, kílẹ̀ sọ́ọ̀tì náà. Ẹni ó tún fa ṣòkòtò sókè bíi pé tẹ̀m̀blíkì ní Kórèdé.
Níbo la bá ilé ta gbé àwọn ilé ìbáyìí lórí kan? Ẹ̀jẹ̀ ń jẹ́ wà láàmú. If you are no longer interested in this justice, go. Go. Ẹ tó bá ní sáà tí wọ́n ọ̀rọ̀ òun tó lẹ̀ Yorùbá, if you bring any issue, unless people want to come into fan base. Nígbà tó gbé bá wà padà wà fẹ́ bára wa jà lólé lórí ọ̀rọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n fi sàmúlò wa, it wasn't behind now, it was openly. It was openly. Nígbà tí bàbá ti jáde tó bàbá ní pé òun ò wà arrest ọmọ nílé. How many of them ló ti jáde tó sọ ọmọ nílé ló ló pa? Àfi tó ní kó bá ṣépè torí ajé kó bàbá fẹ́ arrest ẹ̀ lóòótọ́. Wọ́n jọ wọ́n kò mọ́lẹ̀, wọ́n ṣe bí pé wọ́n rí. Ọmọ nílé náà wà lóòjì ní 2 acres of land nísìn nígbà tẹ orúkọ bàbá 2 acres of land lẹ́yìn tí wọ́n rán lọ lọ́rí tí ń jà fowó Ọlátúnjì owó ìfọwọ́ lọ́mọ. Ṣé káwọn ọmọ lọ Sunday school táwọn bá ọmọ lọ jẹ́lé òsèmi sẹ́ni jẹ́lé òsèmi ti gbé àwọn òkú ọ̀run táwọn yẹn náà owó tẹ́ kó fún wọn kó wọ́n fi tí ó fi tó ayé láì àwọn òkú ọ̀run ṣe wọ́n tẹ́ fi lọ́ sọ̀rọ̀ tẹ́ táwọn yẹn àwọn tí wọ́n not testing them on little fund wọ́n ti dé kù kankan kì í ṣe 4 million, wọ́n ti dé sọ pé $20,000 or five lọ́ bá wájà tó àwọn yẹn ní wọ́n fẹ́ gbẹ́nu sọ̀rọ̀ àlọ́ba. Àwọn yẹn náà fẹ́ sọ pé àlọ́ba ò ní integrity àti ẹni sọ pé gbogbo báńkì yẹn o, gbogbo báńkì yẹn o, wọn ò mọ ẹgbẹ́ ṣe o. Mélòó ní ló gbàdúrà kó ní Mohbad lọ́mọ kó má bàa bọ́ táwọn kó lè pé 200,000 gbà káàtó ń kọjá ní. Yàtọ̀ bàbá yóò jẹ̀bi torí ẹ̀bí ló kò fi sọ pé kò fi já ọmọ yẹn náà. Ọmọ ẹ̀ tó kú tán, ó tún wò náà ni ẹ̀yin lẹ́kún ní ká lọ kú, ó kú ọmọ jáde tán, ẹ̀jẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ yà. Ṣé báwo ni ẹni kan kú padà nítorí justice? Nígbà táwa ní justice, mélòó ló yín ló ń sun ẹkún? Ìwọ wá náà lọ jókòó ló jẹ ìfá ní ọmọ ìtọ́ òun ṣe bí ìta pẹ̀lú ọmọ Ṣèyí Tinubu. Oníbẹ̀rẹ̀ ti jókòó àwọn ọ̀rẹ́ rẹ̀ lájẹ́ nígbà tó jókòó pẹ̀lú ọ̀rẹ́ Tinubu. Ọlọ́ wọ́n ṣe fẹ́ tó fún àbúrò tiẹ̀ kó fi kó rán létí. Ọ wá tó lọ fẹ́ padà wá sí. Oní yẹ, I'm close to the president family, I'm close to the president family. Ṣé bí mo ṣe lọ close to commissioner ni? Ṣé bí mo ṣe lọ close mọ́ gómìnà ni? Ṣé bí mo ṣe lọ mọ gbogbo àwọn èèyàn, gbogbo àwọn colleague ènìyàn jọ sí, they are coming together to come and help us on this justice.
Olórí burúkú.
Ó ti sá lọ lákòókò, ó ní tó ń bá gbé kalẹ̀ báyìí, tó ń bá gbé kalẹ̀ báyìí, ah, ó ní gbogbo ayé, gbogbo Nàìjíríà máa dàrú ni. Ó wá dé padà kan kò ṣẹlẹ̀. Ó tún ti lọ nísìn, ó tún ti ní lẹ́kùn táwọn dé nísìn embassy ni. Táwọn bá ti wá right to embassy. IG report to the president directly. Àbí ẹ̀gbọ́n kan di ayé náà. Àwọn kan lẹ́dẹ̀ gbé kádàrá wọn lé àwọn àlò bẹ́ẹ̀. Àwọn èèyàn tó bá bá ṣe bẹ́ẹ̀ kò sí ni. Àwa là ní ṣe àǹkó orí burúkú. Ẹ tó bá fẹ́ máa tẹ̀lé ṣẹ̀pẹ̀tẹ̀ àtàwọn tí wọ́n ń da lé ìjà yìí láàmú. Irú lẹ́yìn oní jewelry sísù tó bá ó gbé kádàrá ẹ̀ kó fi kọ́ wọn lọ́wọ́. Ó rò pé orí wà nù tó ń ṣe ni. Tó bá bá tá discuss. Ṣé bí ẹ wọ́n kàn pé báyẹ̀ náà lásán ní wákàtí ẹ̀rọ. Á gbọ́ sórí bàbá bàbá ẹ̀.
Kò mọ ní, kò mọ ní bàbá.
Ìyá tó jáde tó ìyá tó gbẹ́nu sí báyìí yẹn, wàhálà ìwà tún ìyá yẹn sí o. Ṣébí ìyá sì gbọ́ kọ́ mọ́ nígbà tí sọ̀rọ̀. Ìyá yẹn, ìyá ṣe jẹ́rìí, kí ló jẹ́ bẹ́ẹ̀? Á ṣe jẹ́rìí látọ̀ lọ. Ìyá máa lọ bá bó ṣe wáyé. Ìyá máa rí gbogbo àgbáyé tó ti gba ìdọ̀kọ̀ lórí ìkànnì tá a wà yìí. Lórí ìkànnì tá a wà yìí, tí wọ́n fi ń fi èèyàn jà, tí wọ́n jẹ́ sọ fún akó ti lọ Canada. Lẹ́yìn tó gba fún ọba yẹn kì í gbé lọ títà ẹ̀ wọ́n fi gbé tó ṣe nẹ́ẹ̀sì fún.
Nothing.
More than what they hear of the media. What the people must be told. If you find out what they know about somebody, you don't know anything. Ẹ̀ ń tẹ̀lé láwọn àdágbọ̀tọ̀. Ẹ̀ ń tẹ̀lé láwọn ìyá tó wípé ó bẹ̀rẹ̀ ọmọ náà jókòó tó sọ bẹ́ẹ̀ bàbàrà yín. Èèyàn nínú ewu ìdùnnú ti yóò gbogbo ìdàgbà. Èèyàn sọ sóòdì ara ẹ̀ fún yín. Èèyàn inú ẹ̀ dùn débi pé ó dé ọmọ tó fi ṣe dáadáa nú ayé. Ó ló ń ti bẹ́ẹ̀ ọmọ lọ́mọ gan pé ẹ̀wọ́n mi o. Ẹ̀wọ́n ọmọ yẹn bó ṣe ti graduate tó sọ ọmọ náà. Ó ń gán fẹ́ ṣe oríire. Ẹ support irú ìyá yẹn náà kó tiẹ̀ sóríire. Ẹni tẹ́ ẹ pèrè ayé fans àti supporter ìkànnì burú jù. You are the one aiming them to perish. You are the problem. I don't know how people just behave this way. Èèyàn kan jáde tó wọ, wọ́n mọ̀ pé bàràdà ló ń ta o. Wọ́n mọ̀ pé bàràdà ló ń ta o. Ó yẹ ká support ẹ̀. Ó kàn máa ta bàràdà ìjẹ́jẹ́. Lọ́nà bá di celebrity, lọ́nà jáde, àtìgbàdàn o, ajá Mohbad bí disappear.
Ajá Mohbad ti sá. Daddy ní mọ̀rágà ló ń ta. Àfìgbà tájá Mohbad disappear.
Oh, the only thing tó tún lè kú sí wọn láì fi òkú pé ní Láwánsì láti rí èso lọ. Láwánsì láti dàgbà. Ẹ lọ béèrè ní Láwánsì. Ẹ lọ béèrè ní Láwánsì. That is the only achievement o. Wọ́n mọ̀ ọ́. Tó bá jáde láwọn ọ̀gbọ́n máa nìyẹn. Wọ́n ti wá kó báyà wọn. Wọ́n ti kó báyà, wọ́n ti yọ wọ́n, wọ́n ti lọ ṣọ́ọ̀bù. Wọ́n ti ní kíkìn, wọ́n ti ní lórí Facebook, lórí social media náà.
Daddy, kí lẹ sọ pé ó ṣajá Mohbad? Kí lẹ sọ pé ó ṣajá Mohbad?
Ajá rìn lọ, àgbàjáre àgbàjáre lọ lọ́ba.
Ìyá Mohbad láwọn ló gbájá. Ó lọ tún kó pọ̀ ipe pọ́ọ̀tù lọ́ fi gbá sàrò lọ àtàyà máa ṣe.
Fear how we treat ourselves. And then I say, ah, things are not good, things are not normal, things are not going nowhere. A máa ṣe ra wa, but ìyẹn ò mean pé ká wá stand on the way of justice, ká stand on the way of maltreatment, ká wá dúró wípé ẹni yìí o, ah, okay, kí ló fà interest? What is bringing What's the
I don't know. I don't know, sir. I don't know. Ó wá di bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ lórí kí là ń lé.
Ilẹ̀ Yorùbá, hate now spread faster than love in Yorùbá now. Hate tó bá gbé nǹkan kan jáde, ó máa spread tó bá jẹ́ nǹkan aburú ni. But tó bá jẹ́ something that will promote love, you will not see intense reaction.
Wọn ò ní gbé. Bẹ́ẹ̀ ni.
You will see intense reaction.
No.
You will not see it. Ẹni ò rí ibi tí èèyàn ti ṣe ọmọ kéékèèké, ọmọdé fẹ́ ṣe wedding, gbogbo wa máa gbọ́ ni kéèyàn kàn lè jáde, wọ́n máa fi tí ó máa ẹ̀jẹ̀ wò. Ẹ̀rẹ̀ sábà àti wẹ́rẹ́ tó so wá papọ̀, ọlá akíní aláàbòyè láṣìírí, ẹ̀fọ́n ló ti gbà kólé. Kí ni àwọn ọmọ tuntun? And I tell you, God will bless you.
Claim to love women and they don't actually love women because they're so disrespectful to women.
No, they love 40%, 40%, the rest 60%, they love themselves.
Is the way by the way, just the way they speak about the people they're with.
They'll questioning you like a crucifixion.
Or the
That's it. Come on.
They have to
Okay, success. Sorry, sorry.
You have to wonder if it's because of TikTok why they behave this way or
When they are Patrick God's glory.
You love my kids. They are not even yours. And I love that.
Thank you.
No, I'm not the one. I'm not the one that said that.
Kids.
That we need to analyze. We haven't played that.
Come on live now, Oluwadara, see me for once.
Síbẹ̀ wọ́n ti kúrò níbẹ̀ lọ́jà ní pé bọ́ọ̀kì.
Once, but you like to talk.
Ẹni tó dẹ̀ ń jà fún yìí, ₦1 kò lè fún wọn. Kò lè ṣàánú wọn. Ẹ mọ ọmọ tó sìn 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 tọ́jọ́ wà ní ṣọ́ọ̀bù ńgbà yẹn, ọmọ tó máa ń pè manager. Fake car ló rà fún ọmọ yẹn, ló wá tú àṣírí ẹ̀. Ó ní ó tún jẹ́ òun lówó, kò sanwó òun. Ó ní mọ́tò tó fóun fún birthday. Ó ní kí lẹ máa ń pè kíní yẹn? Ó ní rọ́ ni, ó ní kàn fi ṣe show off ni, audio car ni.
Nígbà téèyàn náà ń jà fóbìnrin tó kàn pọ̀ pé yàtọ̀ sọ pé lọ́lọ́kọ̀ ẹ̀kú, kó o lè jump out, kó o lè point at wrong people. Wọ́n bá ti pa àwọn yẹn nú ayé ń kọ́.
Daddy, ẹ wo gbogbo bó ṣe dá bàbá Mohbad láàmú nígbà DNA.
Ẹ̀yẹ package.
Tí ò lè last.
Kò dáa. Kò dáa.
Daddy, ẹ wo Fúnkẹ́ Akíndélé.
Ẹ wá sọ pé ẹ you know a lot of people.
Daddy, ẹ wo Fúnkẹ́ Akíndélé, ẹ wo Fúnkẹ́ Akíndélé. Kò ní bá yín ṣe audio. Gbogbo àwọn tó ràn lọ́wọ́ ló ràn lọ́wọ́ genuinely. Kò ràn wọ́n lọ́wọ́ ìtòwó fẹ́ bá wọn jà, kò ràn wọ́n lọ́wọ́ ìtòwó fẹ́ gbè sẹ́yìn ẹnìkan. Àbí kò yẹn, daddy? Àwa wí tán, wá ń gbé fídíò wèrè kan kiri. Ah, ọkọ ọmọ ẹ nífẹ̀ẹ́ o, kọ́ gbọ́ nǹkan tó ń sọ. Daddy, kí ló máa sọ? Daddy, kí lọkọ ọmọ máa sọ? Ọkọ ọmọ tó rí pé òun kò sẹ́ ìlú ẹ̀gán wọn ò mọ́, wọ́n wá fún ní promotion. Ẹjọ́, ṣó máa ṣépè fún ẹni tó fún lọ́mọ ni? Ó máa celebrate wọn ni. Nǹkan tó bá ní ó sọ ni ló máa sọ lórí social media. Ṣé mi mo fẹ́ sùn gbalaja lórí bẹ́ẹ̀dì ni? Àbí mi mo fẹ́ bá fẹ́ kọ́? Orí yín burú, ẹ̀yin tẹ̀yìn máa sunkúnlẹ̀ nínú Bentley.
Nígbà tó fẹ́ ní òyìn Naira Marley, wọ́n bá lọ́mọ kan ní tiẹ̀ ní, wọ́n ti Naira Marley ti rọ́ ní gbóyó, ó ti rọ́ ní gbogbo.
Daddy, Daddy, ṣé kí n fún yín example kan lẹ́nìí?
Àwọn máa mú lọ.
Daddy, ṣe mọ bí tí mo ti mọ̀ ẹ́ pé Ìyábọ̀ Òjó, daddy, ẹ mọ bí tí mo ti mọ̀ ẹ́ pé Ìyábọ̀ Òjó ni Gistlover? Tí ò bá dẹ̀ ṣe Gistlover, ó mọ ẹni tó ń operate Gistlover. Daddy, ẹ rántí ìgbà tó lọ mú ọmọ yẹn ní ọ̀dọ̀ Naira Marley, ọmọ kékeré tó tí Ìyábọ̀ sọ pé wọ́n fún nígbò yẹn? Ẹ rántí pé ìgbà tó lọ sílé bọ̀bọ̀ yẹn, Ìyábọ̀ jáde lórí Gistlover live, wọ́n ṣe live lórí Gistlover. Tó o bá mọ Gistlover, báwo ló ṣe ṣe live video ipa ẹwà nílé ìyá bọ̀bọ̀, ẹwà nílé ìyá bọ̀bọ̀ yẹn? Àárí fídíò yẹn mọ́ sí. Ṣé gbogbo yín rántí? Daddy, live lọ ṣe fídíò yẹn. Orí Gistlover nìyábọ̀ ti ṣe live. Ó dẹ̀ lóò mọ ẹni tó ń jẹ́ Gistlover. Àárí fọ́tò ọmọ ẹyọ kan lórí Gistlover. Ààrẹ tó máa sọ story ọkọ ọmọ ẹ fún wa, ṣé wọn ò mọ̀ ni? Wọ́n mọ̀ náà, ṣùgbọ́n ò ní gbé sí i. Olórí burúkú mọ tiẹ̀ fún lọ́mú. Gbogbo yẹn lọ flashback ìgbà tó máa lọ sílé àwọn ìyá yẹn. Gistlover kọ́kọ́ update pé àwọn Ìyábọ̀ ń lọ sílé ìyá yẹn ń sìn, bí yóò gbàgbé ara ni, kò yé mi. Live ló ṣe fídíò gbà tó délé ìyá yẹn. Ó wá níwọ̀n kọ́ ni Gistlover. Ọlọ́run á bí ẹ́, Ọlọ́run á bí ẹ́.
Ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá ti fẹ́ destroy bàbá yìí, ẹ kò ń pè yes. You will now be networking with people. You will now be pretending to be friendly with people. Ibi táwọn ilé bá ti rìn sí, you want to clip them. You want to turn them to monster. You will want to. It's not fair. Look at what we started on this platform. Lórí justice for Mohbad. Níbo náà tó kọ́kọ́ gbé ní òsèpè? Ta ló kọ́ bẹ̀rẹ̀ ìpè sọ? They will go and instigate you somewhere. They will use fake kaka. They will be cursing. They will. In fact, somebody ta ló fi wọ́n bẹ̀rẹ̀ àtẹ̀pẹ̀ bẹ̀rẹ̀. Somebody ta ló fi òògùn bẹ̀rẹ̀. Ìwọ́n kẹta tó gbẹ́rẹ́ ní ọjọ́ mẹ́ta yìí. Wọ́n bàbá tó lè dé post pé dáhùn sàmójú ló máa disunity. Pé ah, àwọn máa sàfún wọn ni, àwọn máa lo òògùn fún wọn ni, ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ̀ ń gbà sàgbẹ́tọ́, ẹ̀yin lẹ̀ ń gbé ọkùnrin, ẹ̀yin lẹ̀ lẹ́ẹ̀pẹ́ gbogbo ẹ̀ wá. Bàbá ọlọ́ba tó wá dúró fún ibi tó wà, ẹ̀ bàbá yẹn lẹ́kún fún lórúkọ tó. People are entitled to their belief. You can be traditional. That is what you believe in. You can be a good Christian, you can be a good Muslim. But don't manipulate people. Don't invoke unnecessary emotion. That is what we are talking about. This negative energy. Ẹ kàn jáde, ẹ̀ẹ́dẹ̀ sọ àwọn èèyàn tó ṣiṣẹ́ nínú ayé, ẹ̀fẹ̀ sọ̀rọ̀ sí wọn. Ẹ̀yin fẹ́ ṣiṣẹ́ ká jèrè. Àwọn tó wá ṣiṣẹ́ tó takuntakun, ẹ̀yin dẹ̀ fẹ́ kán lọ ní pẹ̀lú òkú. Ṣé wẹ̀ náà? Ṣé bàbá Mohbad kan ló kú ọmọ yẹn ni? Ṣé Mohbad sọ pé bàbá òun wicked o? Ṣé Mohbad sọ pé bàbá òun ṣe àjà sùn ni? Ọmọdé gbé sábẹ́ mú mi tó jẹ́ wù mí. Tó bá jẹ́ pé from day one ẹ ti sọ fún pé kọ́, there is nothing this man will do to you. Ebi máa yí dúró tiẹ̀ tó ti dé bí tẹ́ ti dé bí olú dúró tọkọ ẹ̀.
Daddy, ṣé kò tiẹ̀, daddy, ṣé Ìyábọ̀ Òjó rí gbogbo nǹkan tí ọmọ yìí ṣe fún àwọn bàbá ẹ̀ ni? Àbí kò fetí ẹ̀ gbọ́?
Ìjọ tó mú bàbá kò rí. Ìjọ tó mú bàbá.
Ìjọ tó pe bàbá, tó ń gbé bàbá yẹn ṣépè, olórí burúkú ẹ̀. Irú àwọn ọmọ jálajàla, àwọn ọmọ játijàti, àwọn ọmọ wọlé ìyá bú ẹkún, àwọn ló máa fẹ̀yìn pọ̀n kiri. Olórí burúkú, wàá ṣẹ̀sín gbẹ̀yìn lórí social media tó ń wá validation yẹn, wàá ṣẹ̀sín gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ọyàn ni mo fàyà ni.
I will round it up with VDM. Gbogbo tá a sọ látàárọ̀ yìí, kí ló fi yàtọ̀ sí VDM? Ẹ jọ̀ọ́, nínú gbogbo àwọn tó ń jáde tó ń pera wọn ní activist àti tó ń bá wọn yẹn, èèyàn mélòó ló ti ní direct achievement?
Kò sí kankan ní wọn tó ní achievement VDM. God bless you, sir.
VDM set a template for everybody that is coming to work. A template of transparency, a template of value.
Kiri ó sọ àwọn youth, ó sọ wọ́n di useless youth sórí íńtánẹ́ẹ̀tì.
Àwọn àgbàlagbà tó wà lórí platform nígbà ọdọọdún tó bá ti ṣe bọ́ọ̀lù, tó bá ti ṣe bọ́ọ̀lù sí wọn, tí wọ́n bá ti fi bọ́ọ̀lù yẹn pa ibi tó wọ́n ti wọ́n sí nìyí. Lẹ́yìn celebration ni wọ́n máa take photograph bẹ́ẹ̀. That's the end of the road. Láti máa gbọ́ èmi lògo, èmi lògo Ṣakí, àwọn ògo Ìbàdàn, àwọn ògo Ọ̀yọ́, màmá nìyẹn, màmá náà máa fi à. We don't connect to realities. They have nothing to offer other than social media validation. Ọmọ kan wá jáde, ọmọ tẹ́ ẹ lè bí ọmọ ọmọ yín, ó wá jáde, ó wá sọ, ó wá sọ wípé this our own brand and you know why they will have to go after him. Gbogbo àwọn tó jẹ́ tó ń pè àwọn ní brand ambassador that the politicians are using to manipulate, that the politicians are using to package at the face of opposition. VDM is now exposing them. Ilé ìlú tó ń pè brand ambassador ni o, bẹ́ẹ̀ kì ni o, ó ti ń gbowó lọ́wọ́ àwọn èèyàn lẹ́yìn ni o, ó ń lẹ́yìn bá dé, wọ́n ti manipulate wa ni o. Ṣé wọ́n ní well the face of these celebrities that they use over the masses? And that is what VDM is removing. He went straight for the veil. Ó wọ religious circle. Ó tẹ́lẹ̀ tó ní obìnrin o, come and buy water. Water for immigration. Water for this.
Ẹ wò yẹn náà, ẹ wo bí yẹn ṣe lù wọ́n jìbìtì tó ń gbà yẹn jáde.
Kí ló fi yàtọ̀ sí àwọn òkè ọ̀hún? Tí ìyá tó ń ta gbogbo dògùn kọ́. Tó bá ní ìgbàta gbogbo tó ń sògùn kọ́. Tó lọ ṣe immigration catch them. One love, marry one. Kíní kan, ètò lọ sọ ògùn marriage tọmọ rẹ̀ marry. Ètò lọ sọ ògùn pé ní ọkọ tọmọ rẹ̀ pé ní ọkọ. Ètò lọ sọ ògùn ẹ̀yà ara máradá tó yẹ gbogbo ara ẹ̀gbẹ́, gbogbo ara ẹ̀gbẹ́, gbogbo ọ̀rọ̀ bọ̀ ni kò gbádùn. Kò gbádùn. Sẹ́ni yẹn, ó fi yàtọ̀. VDM is now removing the veil.
Daddy mi, God bless you, sir. God bless you. We appreciate you so much, sir. A máa rí yín bá lágbára Ọlọ́run. Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, sir. Ẹ ṣé, ẹ ṣé, sir. Yes, sir. God bless you, sir. Kẹ́ take care, sir. Yes, sir. Bye bye, sir. Bye, sir. Bye. Daddy ti sọ̀rọ̀ sókè. Àwọn wig tí mo fi wọ̀nyí, títà ní o, £30 ní o, tẹ́ bá fẹ́ o. It's so beautiful, wine ni o, £30 péré ni. Tẹ́ bá fẹ́, kẹ́ contact mi o. £30. Àti táwa ṣe fẹ́yàn kan ni. Ẹni yóò dẹ̀ sanwó, ọba ní kí n bá wọn tà. £30 ni o. Tẹ́ bá fẹ́, kẹ́ send message. Àti táwa ṣe fẹ́yàn kan ni. Ẹni yóò wá gbà á, kò sanwó, wá ní kí n bá wọn tà. Mo fẹ́ sáré play, ẹ jẹ́ ká sáré play kankan kí n tó máa lọ. Mo fẹ́ play voice kan fún yín kí n tó máa lọ. Àtúbọ̀ tàṣẹ ti gbọ́, ẹ má worry. Tẹ́ ẹ bá ti rí mi, mo busy níṣẹ́ ti gbọ́. Ẹ dúró, mo fẹ́ play voice kan fún yín ká tó máa lọ. Ẹ ní sùúrù, mo fẹ́ play voice kan fún yín. Kí ló ń ṣe kinní yìí? Ẹ ní sùúrù, ṣẹ gbọ́, ẹ má bínú sí mi. TikTok ní kí n set nǹkan kan ní, so mo ń ṣe lọ́wọ́. Ẹ ní sùúrù. Mo get ẹ báyìí. Ah, ẹ má bínú o, TikTok ní kí n ṣe nǹkan kan ní o, ẹ má bínú. Yéè, ẹ má bínú o, TikTok ní o, mo ń bọ̀, mo ń rọra ṣe nǹkan kan lọ ni. Yeah. Mo fẹ́, ẹ jẹ́ kí n sáré play nǹkan kan fún yín, ẹ ṣáà ní sùúrù. Mo fẹ́ play audio kan fún yín, ẹ ní sùúrù fún mi ká tó máa lọ. Màá tún gbọ́ tàṣẹ gbọ́. I don't know when, but I'll come out. Trust me, I don't know when. Ẹ ní sùúrù, mo fẹ́ sáré play voice note èèyàn kan fún yín ní o, ẹ gbọ́ ká tó máa lọ. Kí ni mo ń ṣẹlẹ̀ nígbà yìí? Ń bọ̀. Ń bọ̀, mo fẹ́ sáré play voice kan fún yín, ṣáà ní sùúrù. Ẹ ní sùúrù, ṣẹ gbọ́. Ẹ ní sùúrù, mo fẹ́ play video kan fún yín ni. Ẹ ní sùúrù, ṣẹ gbọ́. Ó yá, ẹ gbọ́, ẹ gbọ́.
So and I feel I'm good. I'm good. My mother-in-law. My mother-in-law is a very nice person. Like, she's unproblematic.
A few moments later.
Ìyá ò ní kú, kò ní rún. Kò bá jẹ́ pé èmi ni ọmọ ọmọ mi àtọ́ Mohbad. Kò bá jẹ́ tí àtọ́ Mohbad. Kó yẹ Mohbad tó kọ́ lóru. Ìyá ò ní kú, kò ní rún. Ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́. Kò ní kú, kò ní káwọn ní rí pa.
Ó ti gbé.
Nǹkan kan yẹn wọ́n ní ṣe fún ìyá wọn. Kò ní kú ní age of 26 years. Láyé.
Ó wà ní péjì mi.
Ṣùgbọ́n irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́. Àwọn àrí mi kò sí káyà, kò ní kú, kò ní kú, ẹgbàgbé. Wọ́n yóò gbọ́dọ̀ kú. Wọ́n yóò gbọ́dọ̀ kú o.
Ẹ dúró ná, kí lẹ wá fẹ́ sọ fún mi? Ìyá Mohbad tó ṣe ẹrú èpè báyìí, ẹ wá lọ lọ jẹja. Ṣé Àṣànà lè forgive ìyá Mohbad? Àbí ìyá Mohbad tó ṣépè kò mọ nǹkan tó sọ kó tó ṣẹ́rú èpè? Orí gbogbo yín ti burú. Make it make sense. Ẹ bá lọ gbé fake fake video kẹ máa tanra yín àti rí àṣírí. Àmọ́ pé fake ni. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ, ẹ jẹ́ ká tuntun bẹ̀rẹ̀ bí ẹ̀gbọ́n.
So and I feel I'm good. I'm good. My mother-in-law. My mother-in-law is a very nice person. Like, she's unproblematic.
A few moments later.
Ìyá ò ní kú, kò ní rún. Kò bá jẹ́ pé èmi ni ọmọ ọmọ mi àtọ́ Mohbad. Kò bá jẹ́ tí àtọ́ Mohbad. Kó yẹ Mohbad tó kọ́ lóru. Ìyá ò ní kú, kò ní rún.
Ìyá Ìdílé tún fọwọ́ gbáyà.
Ló máa fẹ́. Kò ní kú, kò ní káwọn ní rí pa.
Ó ti gbé.
Nǹkan kan yẹn wọ́n ní ṣe fún ìyá wọn. Kò ní kú ní age of 26 years. Láyé.
Claim pé òun nífẹ̀ẹ́ Mohbad, ó dẹ̀ sọ pé ọmọ ọmọ ẹ lọmọ yìí, ó dẹ̀ lọ́mọ ọmọ ẹ lọmọ yìí, ó dẹ̀ ń gbé gbéṣẹ́ rò èpè ẹ̀mẹ́ pépè lálẹ́ pè ṣá. Ó ní gbogbo nǹkan tí Àṣànà fi ojú Mohbad rí níyàwó tí ọmọ yìí bá fẹ́ ló máa fojú ẹ̀ rí. Ẹ wá sọ fún mi, ẹ wá sọ fún mi, ẹ jẹ́ ká ẹ wo, èmi ò ń like kí n máa fa ọ̀rọ̀ gùn. Eléyìí ti explain fún wa náà pé eyín kúnlé pápá ló kò ń ṣọmọ ọmọ ẹ̀, bóyá Mohbad láti accept because jẹkújẹ, because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni èpè ńlá ló ń ṣe yìí. Wọn ò fìbọn sí létí kó tó ṣe èpè yìí. Ó jẹ́ kó fi kọ́ lọ́fíìsì kó sọ pé ìtorí ọmọ mi, mo mọ̀ ẹ́ pọ́ ọmọ mi ló bí ọmọ yìí, ìtorí ọmọ mi, mi ní ṣépè fún. Ṣùgbọ́n ẹ̀wẹ̀ ẹ̀ mọ̀ pé ègún ayérayé ló gbé eyín kúnlé ṣẹ́. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ kan, ẹ̀ wá náà ń ṣépè fún eyín kúnlé, wọ́n ń ṣépè fún Pápá Lolo. Eléyìí tí ìyá Mohbad ń ṣe ń kọ́, ṣàdúrà ló ń gbà. Ìyá Mohbad ti gbé ọmọ ṣépè láti kékeré, ẹ wá náà ń ṣépè fún Pápá Lolo. Èpè mélòó làwa rí ìṣẹ́? Èpè ìyá Mohbad gangan ló máa mọ̀, because atọ́ ọmọ ẹ̀, bí ó tẹ̀ jẹ́ pé kò ń ṣọmọ ọmọ ẹ̀, ọmọ ìyá Mohbad ti fàyà kọ àyà ṣànà, generational curse ni. Ẹ tí wọn bó ṣe ń ṣépè yẹn, ó tún fi ọwọ́ gbá àyà níbi tó ń dùn dé. Ẹ wá sọ fún mi pé ó ojú inú ẹ gbọ́ ní ojú inú kò dé máa tún pìlẹ̀ fún yín. Kò déédéé ṣe pé ó ń fi ọwọ́ gbá àyà yẹn níbi tó ń bi dé. Wọn ò gbébọn sí létí o, ẹni yìí kàn lọ kí ni o, ìyẹn dẹ̀ gbọ́ ohun ẹ̀. Wọn ò sọ̀rọ̀ débẹ̀ o. Ṣe mo ti play gbogbo voice note yẹn rí? Ẹ wo bó ṣe fọwọ́ gbá àyà, ìtara pé ìyá Mohbad ní flashback, ó wo gbogbo nǹkan tó fi ojú ọmọ yìí rí. Ìyá Mohbad ò lè sọ pé òun mẹ́pà ṣànà ló pa Mohbad, ṣùgbọ́n a máa débẹ̀, a máa tó débẹ̀, ẹ fọkàn balẹ̀. Tó bá ṣe lóògùn kò ní jẹ́ ọba lọ gbé gbogbo àwọn justice ọmọ kọ́ ní wọ́n fẹ́ wá tú wọn ká, ẹ túra yín ká. Ẹ̀yin olórí burúkú, ẹ jẹ́ ká tún play kẹ́kọ̀ọ́, ẹ máa gbọ́ bí tó ti fọwọ́ gbáyà o.
My mother-in-law is a very nice person. Like, she's not problematic.
A few moments later.
Ìyá mò ní kú, kò ní rún. Kò bá jẹ́ pé èmi ọmọ ọmọ mi àtọ Mohbad. Kò bá jẹ́ kí àtọ Mohbad. Ó yẹ Mohbad tó kọ́ lóyún. Ìyá mò ní kú, kò ní rún. Ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́. Kò ní kúrò, kò ní káwọn ní rí pa.
Ó ti gbé
Nǹkan kan yẹn wọ́n ní ṣe fún ìyá wọn. Kò ní kú ní age of 76 years. Yẹ kò ní kú. Ṣùgbọ́n irú ìyá ẹ̀ kankan, irú ẹ̀ ló máa fẹ́. Àwọn rí kò sí tàbí kò ní kú, kò ní kú, ẹgbàgbé. Wọ́n yóò gbọ́dọ̀ kú.
Lágbára náà kò tí ẹ̀ ní.
Wọ́n yóò gbọ́dọ̀ kú o.
Ọmọ ọlọ́mọ ọmọ ọkọ nǹkan tó ṣẹlẹ̀.
Kọ̀ọ̀kan.
Ọwọ́ nú ẹ̀ kọ́ wọn tó kàn.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́dẹ̀ ló ń wáyé. Tọ́lọ́run bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò lè sẹ́ni kankan tó lè ti Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá. Kò sí o.
Òun á ṣetán lágbára. Orí wòlíì ńlá kan ni Mohbad Ọlọ́run.
Kò lè gbàdúrà bó ṣe wáyé. Kò lè gbàwẹ̀. Kò lè lọ ṣọ́ọ̀ṣì. Kò lè kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Oúnjẹ.
Òun náà ló máa ṣe.
Wọ́n lè já. Ṣẹ́gbọ́n, ó ní kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, àfi kó ṣe oògùn. Ẹni yẹn lọ́wọ́ náà jọ ń jẹun. Ẹ ti rí pé ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà ajá ni. Gbogbo wọn ojú wọn paná ojú kan, wọn fi ń ṣọ́ra wọn ni. Ṣùgbọ́n time will tell. Ibi náà ni màá jókòó sí ti máa ti wá tú gbogbo ẹ̀ fún yín. Ṣẹ́gbọ́n, ó ní kò lè gbàwẹ̀, kò lè ṣe nǹkan kan, àfi kó ṣoògùn, àfi kó ṣe oògùn. Nǹkan tó lè mú ìyá Mohbad máa sọ̀rọ̀ yìí, ojú ẹ̀ ti rí. Ẹ má gbàgbé pé 40 days after tó ń bí ọmọ yẹn, wọn ò jẹ́ kí ìyá Mohbad gbé ọmọ yẹn for 40 days. Ó lájẹ́ ló máa ń pe òun.
Ọmọ wa kú tó, ẹ wá di bestie. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie. Wọ́n wá sọ̀rọ̀ àwọn di bestie. Make it make sense. It is only those fools, àwọn tó ń fi ìwòdì wọn ronú bí àwọn olùlẹ̀ nation, àwọn ló máa máa tàn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó ní kò lè gbàwẹ̀ àfi kó ṣe oògùn. Ẹ mọ iye oògùn tó ti ká mọ́ lọ́wọ́ ni. Ṣe rò bí rọ́là ń pa ìgbà tó sọ pé ìgbà lọ gbé jáde lábẹ́ bẹ́ẹ̀dì òun àti Mohbad ní Naira Marley house? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Yé kiri Lẹ́kì. Kò tiẹ̀ tó tí tó rónú fún owó wedding Davido ni. Òun kò ń ṣe irú ẹ̀ pẹ̀lú ọkọ òun.
Orí ò lè ṣí láyé.
Owó wedding ọmọ.
Ṣẹgbọ́n, wọ́n ní ṣe kò rí wedding Davido ni? Ìyá Mohbad ní orí ẹ̀ ò lè ṣe láyé láyé. I am good with my mother in-law. Ẹ gbọ́ ni. Lady yẹn ní ṣé kò rí wedding Davido ni? Ìyá Mohbad ní orí ò lè ṣe láyé láyé. Ẹ máa gbọ́ lọ.
Ẹ̀jẹ̀ máa bá mi. Ẹ̀ bá máa dúpẹ́ pé ọmọ mi ò ṣe fún un.
Ṣẹ́rí, ìyá Mohbad ní ẹ máa bá mi dúpẹ́ pé ọmọ mi ò ṣe wedding fún, ọmọ mi ò ṣe ìyàwó fún. Ah ah, kí la tún dúró fẹ́ gbọ́? Ṣẹ́rí lè gan evidence ni fún wa. Olórí burúkú dẹ̀ bọ́ta, àwọn ṣe ìyàwó, àwọn ṣe ìyàwó. Ẹ̀gbọ́n kan tí ìyá Mohbad sọ ni, ó ní ẹ̀ máa bá mi dúpẹ́ pọ́mọ mi ò ṣe fún. Òun ló fẹ́ ra ẹ̀, na she marry herself. Òun ló marry ara ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Èyí tá à ń sọ yìí kọ́ làbá máa sọ.
Irú èmi ṣe máa lè sọ̀rọ̀ rẹ̀. Ṣé ẹ ti
Ṣe ń gbọ́? Ìyá Mohbad ní tó bá jẹ́ pé Mohbad ṣe wedding fún, ṣé irú òun yìí máa lè sọ̀rọ̀ ni? Ẹni tó ń ṣèyàwó fún, tó ń mú lójú títì, tó tún control inú ilé yẹn báyìí, tó bá wá ṣèyàwó fún kọ́? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó ti lọ fi sínú pé gbogbo ogún sí òun bá ní. Gbogbo ẹ̀ gbogbo tó bá gbé ìyá ẹ̀ promise wọn mọ̀ gbogbo ogún yẹn àwọn ìyá mi lóní.
Ṣe gbọ́? Ṣe gbọ́ bí tí wọ́n lọ? Ó ní tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, ó láṣàlá ti lọ sọ pé gbogbo ogún yẹn Liam ló ní. Ṣe ti gbọ́ ibi tí mò ń lọ gangan ni? Ó ṣò wá pé ìyá Mohbad gan mọ̀ pé Mohbad kọ́ ló ní eyín kúnlé, Mohbad kọ́ ló ní pápá lólò. Abẹ́ẹ̀gbọ́n ni. Ó ní tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ ni, á ti lọ sọ pé gbogbo ogún yẹn ti tòun ni. Ìyá Mohbad, ẹ wo, ṣe é lómi, ó máa ṣe bí ọ̀dẹ̀ láti fi débi tó ń lọ ni. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí ìyá ìsọ́n bíbá ẹ̀, truth ẹ̀ ló sọ, honest ẹ̀ ló sọ. Abẹ́ ẹ̀gbọ́n ṣá, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí ó ṣèyàwó tó fi lórúkà kó lọ mú ibi tó ti ṣe.
Ó tiẹ̀ fọ́ nígbà tó sọ pé ọmọ ọdún kan wọ́n wí ní.
Ṣe gbọ́? Ìyá Mohbad challenge ẹ̀. Ó ní kó lọ mú bí tó ti ṣèyàwó fún wa, kó lọ mú evidence wa. Ẹ jẹ́ ká tún play, ẹ jẹ́ kó play.
Ọmọ ọdún kan, ọmọ ọdún kan.
Ẹ jẹ́ ká tún gbọ́.
So and I feel I'm good. I'm good. My mother-in-law. My mother-in-law is a very nice.
Ṣe rí nǹkan tó ṣe mẹ́yìn? She couldn't even say it boldly. I'm good. I'm good. I'm good with mother. Báwo lọ̀rọ̀ ẹ̀ ṣe fẹ́ jọ yín lójú? Ẹ tó sọ pé bàbá Mohbad fẹ́ jí ọmọ gbé. Òun láti gbé ọmọ sínú ọ̀rá, ọmọ inú nylon bag. Ẹ sọ fún mi, wọ́n ní fọ̀rẹ́ ẹ̀wọ̀n mi kì í sọ èèyàn tó jẹ́. Ẹni tó ti ń ṣe godmother fún àwọn ilé ẹ̀ tí mo pé lórí burúkú onírọ́ náà ni. Ìyẹn lẹ́yìn wá ń tẹ̀lé. Ìyẹn lẹ́yìn ń gbé kiri pé àní kò ní ẹ̀ ní sóríire. Ẹ gbọ́ ni, ó kálò ló ń bẹ̀ yẹn gan. Ẹni tó lè sọ pé òun gbọ́mọ sínú polybag, polybag Santana, odidi ọmọ, ọmọ oṣù 6, ọmọ tó ti ń rìn, ó ní o gbọ́mọ sínú polybag, polybag. Ẹ jẹ́ kí n tún play fún yín, ẹ máa gbọ́. Ó ń ká lòlò nígbà tó fẹ́ sọ pé òun àti ìyá Mohbad wà pa. Ẹ máa gbọ́.
Person, like she's not problematic.
Ẹ jẹ́ ká tún
Not problematic. No, is a Very nice person. Like, she's unproblematic.
A few moments later.
Ìyá wò ní kú, kò ní rún. Mo bá jẹ pé èmi ọmọ ọmọ mi àtọ Mohbad.
Ọwọ́ gbáyà yẹn.
Bá jẹ kí àtọ Mohbad. Ó yẹ Mohbad tó kọ́ lóyún. Ìyá wò ní kú, kò ní rún. Ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Èpè ńlá ni èpè yìí o.
Wọ́n ní ká wà nílùú pa.
Ó ti gbé.
Nǹkan kọ́ yẹn wọ́n ní ṣe fún ìyá wọn. Kò ní kú ní èjì of 76 years. Láyé kò ní kú. Ṣùgbọ́n irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ìyàwó.
Àwọn àrí kò sí káyà, kò ní kú, kò ní kú, ẹgbàgbé. Wọ́n yóò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní.
Wọ́n yóò gbọ́dọ̀ kú o.
Jẹ́ lọ́rùn ọmọ ọlọ́mọ ọmọ nǹkan kan nǹkan tó ṣẹlẹ̀.
Kọ̀ọ̀kan.
Ọwọ́ nú ẹ̀ kò sí nǹkan kan.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́ọ̀dẹ̀ ló ń wáyé. Tọ́lọ́run bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Ọ̀dẹ̀ ìṣẹ́ni kọ̀ọ̀kan tó lè di Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá kò sí o.
Òun á ṣetán lágbára. Wòlíì ńlá kan, wòlíì ńlá kan ni Mohbad, Ọlọ́run.
Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Oúnjẹ.
Ògùn náà máa ṣe.
Wọ́n lè jáyé kiri Lẹ́kì. Kò tiẹ̀ tó tí kì í tó rónù fún owó wedding Davido yìí. Òun tó ń ṣe irú ẹ̀ pẹ̀lú ọkọ òun.
Orí ẹ̀ ò lè ṣí láyé.
Owó wedding ọmọ ìyàbọ̀.
Ẹ̀jẹ̀ máa bá mi, ẹ̀ bá máa dúpẹ́ pé ọmọ mi ò ṣe fún un.
Pípẹ́ tí lọ kóòtù. Èyí tá à ń sọ yìí kọ́ làbá máa sọ.
Irú èmi ṣe máa lè sọ̀rọ̀ rẹ̀. Ṣé ti lọ tó ti lọ kọ́ ṣé tó ti lọ fi sínú pé gbogbo ogún tí òun bá ní gbogbo ẹ̀ gbogbo tó bá yẹ ìyá ẹ̀ promise wọn mọ̀ gbogbo ogún ìyàwó ìyá mi lóyún Tí ó ṣe ìyàwó tó fún lórúkọ àbúrò mú ìtọ́jú sí.
Ẹgbọ́n ṣe. Ó tiẹ̀ nígbà tó sọ pé ọmọ ọdún kan, wọ́n will property for ọmọ ọdún kan.
Nígbà tí ìyẹn
Ọmọ ọdún kan.
Ṣe ti gbọ́?
So and I feel I'm good. I'm good.
Mo ń bọ̀, mo tún fẹ́ play mi fún yín. Mo ń bọ̀. Mo tún fẹ́ play kan fún yín ká fi round up. Ká fi ṣe round up. Mo fẹ́ ṣe round up.
Have you also tried to now be the bigger person to call him aside and show him that love? Because sometimes, like what Tope them said here, is that sometimes jealousy and when we miss somebody, when we feel betrayed by someone that is close to us, all we need is just a hug and that love and that
I called him.
Ẹ máa gbọ́rọ̀ o.
I called him. I called him. I actually asked Daddy, like, why are you doing this to me and your child and your grandson?
A few moments later.
Ìyá ló sọ̀rọ̀. Ikú máa pa ìyá mi máa tóbi burúkú ni. Ikú máa pa ní bàbá. Ikú máa pa ìyá. Ẹ̀rọ tóbi burúkú ni. Títí ọmọbìnrin tó ọmọ mi ìtọ́kọ́ mi. Ọmọbìnrin tó ọmọ mi. Ọmọbìnrin tó ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Ọba ọmọbìnrin tó ìyá. Wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá púpọ̀ ìgbà. Ọmọbìnrin tó ọmọ mi. Ẹ̀yà ọmọ mi ọkọ mi àbí. Ẹ̀yà ọmọ mi ọkọ mi. Ọmọbìnrin tó
Ṣé níbi tí mo ti ní problem pẹ̀lú ọmọ yìí ni? Bàbá yìí ò rí Mohbad for like a month kí Mohbad tó kú, àbí 2 weeks, I'm not sure. Ṣùgbọ́n gbà tó máa pé bàbá yìí tó máa gbé ṣépè, òun sọ fún pé ó fẹ́ pa ẹ́, ó fẹ́ pa ọmọ ẹ̀, ó fẹ́ pa ọmọ àlè tó gbé dání bó ṣe pa Mohbad. Ẹ wo bọ́mọ iṣẹ́ manipulate tó ṣe máa ń parọ́. Bàbá yìí, ká ní ìyá Mohbad ló sọ̀rọ̀ yìí sí, màá nókè ìyá Mohbad wà nílé wọn tí Mohbad fi kú, ṣòye yín? But bàbá tí ò rí Mohbad for 2 weeks kó tó kú or one month, ó ní ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa ọmọ mi. Olórí burúkú ẹ̀ dẹ̀ parọ́ fáwọn àwọn tó interview ẹ̀ pé òun pe bàbá, "Daddy, daddy, what did I do to you, daddy?" Ẹ wo bàbá tó gbé ṣépè. Ṣé ní gbogbo nǹkan tí mo fi ní problem pẹ̀lú olórí burúkú Ìyábọ̀ Òjó ni bí ọ̀rọ̀ daddy ṣe sọ lẹ́ẹ̀kan, ìgbà tí ọmọ tiẹ̀ fẹ́ ṣèyàwó,